Ẹni tó bá mú actress Jùmọ̀kẹ́ George dáadáa, tí mo dẹ̀ mọ̀ yí pé ó lè jẹ́ pé àwọn ọmọ Indomies, wọ́n lè sọ pé Indomie kìíní, wọ́n lè láwọn ò mọ̀, ṣùgbọ́n wa tá a bá mọ actress Jùmọ̀kẹ́ George dáadáa, á mọ̀ wípé woman yẹn ó ti nínú theatre industry yìí, nínú movie industry yìí, arábìnrin yìí, nígbà tí Jùmọ̀kẹ́ George jẹ́ Jùmọ̀kẹ́ George, kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn show, àwọn films tó máa ń ṣe yẹn, standard ones ni. Tó bá ń sọ̀rọ̀, tó bá ń ti òyìnbó bọ̀ láàrin, tó bá ń pronounce àwọn words yẹn, orí yín máa máa wú ni. You will love her. Àwọn kan nírọ́ ló pa, ibi báyìí báyìí, ibẹ̀ kan ló wà, ẹ kíní kan, but the fact remains that pé number one, kò rí ọmọ ẹ̀. Àwọn èèyàn ló ń rí ọmọ ẹ̀. Ẹni tó sọ fún mi, mo ní kó má bá wọn jáde síta pé kò rí ọmọ ẹ̀, pé ó ń rí ọmọ ẹ̀. Mo níṣẹ́ ẹlẹ́rìí ẹ̀ lọ́wọ́ ẹ, voice note kan jà rìnrìn ẹ tó sọ pé ẹ ṣe ẹ lè sọ fún wọn pé kó wá ṣe. Mo ní èèyàn ń sunkún pò rí òrí ọmọ. Mo ní ẹ̀yin ò mọ̀ wípé tíjà yẹn bá parọ́, àṣírí gan máa padà àtúntọ́ mọ́ máa pariwo pé ẹ̀yin mọ̀ èmi yẹ́yẹ́ mi ò kí pé ẹ̀yin ni ẹ má jẹ́ káyé máa bú mi. Ṣùgbọ́n inú mi dùn bí báwọn nǹkan ṣe jáde tó tí wọ́n ṣe bú Bíọ́lá Adébáyọ̀. Àwọn kan reach out sí mi, mo sọ fún mo ní, look, in a situation like this, mo ní ẹ lọ pe arábìnrin Àbíkẹ́ Dábírì, because ìgbà tí mò ń ṣètò lórí Star FM nìbàdàn, Ọ̀yọ́ State Government láyé bàbá wa late Governor Abiola Ajimobi, àwọn ló ń sponsor program yẹn from the state department kan mo ń ṣe fún nínú secretariat ìgbà yẹn, Mr. Makinde, àwọn ló gbéṣẹ́ yẹn fún mi nígbà náà. Thank you so much for the gift. It's Grace, you are here. So arábìnrin Àbíkẹ́ Dábírì yẹn, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa lọ́yọ̀ State nígbà yẹn, but through gómìnà làwa fi ní connection, through pàǹjọ́ lóṣèlú, wọ́n bá wa káwọn èèyàn wá. Tó bá ti dé Ọ̀yọ́ State, máa finance wọn, wọ́n máa fi wọ́n sí rehabilitation center, wá fún wọn lówó kan fi bẹ̀rẹ̀ life wọn through department Mr. Makinde yẹn. Mi ìrántí department wọn Mr. Makinde tẹ́ bá wà lórí show mi, wọn bí ó ti retire ń sìn, but she really really tried. Inú mi dẹ̀ ń dùn wípé woman yẹn ṣì ń ṣe dáadáa. Ọ̀rọ̀ arábìnrin padà já sọ́pẹ́, ṣùgbọ́n ìgbà míì máa ń wà béèyàn bá fẹ́ ṣoore, tá a bá ti ń jáde, tá a bá ti ń fi ẹnu àlùfàǹsà, ẹlòmíì wà yóò ti sá pé àmì ò lẹ́mìí mi ni wọ́n ṣe gbàgbògbòsgbò nínú pa fẹ́ ṣoore fún yàn. Mo dẹ̀ máa ń ṣàkíyèsí wípé ọ̀pọ̀ ọgbà táwọn èèyàn bá jáde tó bá ṣe gbàgbòsgbòsgbò tó ẹni tó bá fẹ́ ṣoore fún, oore yẹn máa ń padà ní kìmí ni. Nígbà tàǹtí Dúpẹ́ Jáyé Sinmi tí Bíọ́lá Adébáyọ̀ tó interview wọn, táwọn mọ̀lẹ́bí ẹ̀ jáde síta tó ń sọ pé irọ́ ló pa o, ó gbélé o, ó ṣe kíní kan o, tí lady yẹn pariwo, tí lady kan jáde, ọ̀rọ̀ àǹtí Dúpẹ́ Jáyé Sinmi padà jẹ́ sáyọ̀, nítorí pé gbogbo àwọn èèyàn tó wà mọ̀ dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sọ pé àkílédé tẹ́ fi ń ṣe báyìí. Àwọn tó bá mọ̀ nípa sórí wọn, àwọn tó mọ̀ nípa ìtàn wọn, àwa náà tá a mọ̀ wọ́n, a padà get in touch pẹ̀lú wọn, contact wọn láàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n kàn ṣàṣàlàyé gbogbo ẹ̀ fún amúkan rẹ̀. Mo ní ẹ fílẹ̀, ọjọ́ rò tí tó. Ṣùgbọ́n ọ̀rọ̀ àǹtí padà já sí ayọ̀. A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jáde tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ adopt mi, ẹ fi mí ṣọmọ. Mọ́mì wa kan wà níbí, ó wà ní New York níbí, lamẹ́ríkà níbí ní New York. Woman yẹn sọ wípé òun ò ní ìyá, òun ò ní bàbá, kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò níwájú, kò lẹ́yìn, ó lọ́kọ àtàwọn ọmọ. Ó ní ìyálájẹ, ẹ jọ̀ọ́, ẹ connect mi pẹ̀lú Sister Lola, God bless you ma Winfo. Ó ní ẹ connect mi pẹ̀lú àǹtí Dúpẹ́ Jáyé Sinmi, kí èmi náà lálábàárò, Kí n lálàbà sọ, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àǹtí Dúpẹ́. Mo ní ó ní ẹ ó ní alájí, ẹ ti ẹ̀kọ́ ẹ kọ́kọ́ fún mi lákàntì wọn náà, ẹ kọ́kọ́ bá mi fi ẹ kọ́ jẹ́ ẹ kọ́kọ́ fi 150,000 síbẹ̀ náà, kán ti ẹ̀kọ́ fi yẹn ṣe pé kán jọ kán accept mi, kémi àti wọn kájọ máa jẹ́, kájọ máa sọ̀rọ̀, kémi náà tiẹ̀ mọ̀ pé mo lẹ́nìkan bí ẹni bí ọkọ mi tó jẹ́ bí ọ̀rẹ́, bí sister, kémi náà mú ní sister. Nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó kọ, tó ṣe fídíò kan tó wà tàǹtí Dúpẹ́, mo dẹ̀ ń sunkún, tó ń kọrin kinní kan my mama o, kinní kan sí my mama, àbí kinní, mo ti gbà bọ́n ṣe máa ń kọrin yẹn, sí my mama, sí my mama báyìí, tí àǹtí Dúpẹ́ jáde síta, tí mo rí i pé láti orí dé ẹsẹ̀ to match ni, same same ni pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀. Ó introduce àǹtí Dúpẹ́ Jáyésinmi pé ìyá òun tó nígbà tó fẹ́ fìyà ẹ̀hàn, mo rò pé ó fẹ́ mú pé àtà mọ́mí Dúpẹ́ Jáyésinmi ló jáde síta. The first time tí mo wò ó, omi yọ lójú mi, inú mi dùn jù ní, ẹkún ayọ̀ ni. I was so happy for àǹtí Dúpẹ́ Jáyésinmi. Ọ̀rọ̀ Dúpẹ́ Jáyésinmi padà, ó padà já sọ́pẹ́, padà já sáyọ̀ ni. Àwọn tí wọ́n ti ń pè fún movie kìíní sìn nínú movie tí wọ́n ti ń pè sí fún fíìmù ní Dúpẹ́ Jáyésinmi bá jáde síta, inú mi dùn jù, omi yọ lójú mi, torí mo mọ àǹtí Dúpẹ́ gidi gan ni. Àwọn èèyàn gbìyànjú láti tẹ orí ògo àti ìbà gbòógbòógbòógbò, ṣùgbọ́n Ọlọ́run fà lọ́wọ́ sókè. Mọ́mí Jùmọ̀kẹ́ George, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ẹ̀yin náà ẹ̀ wo ẹkún abiyamọ, wọ́n níra wọn ohun àtọmọ́jọ nọlẹ̀ ni. Àǹtí Dúpẹ́ Jáyésinmi, màmá Jùmọ̀kẹ́, àìsàn tó ń ṣòbìnrin yìí, wàláì, àìsàn ọmọ wà ń bẹ̀. Àìsàn tó ń ṣe actress Jùmọ̀kẹ́ George tó fi ń fò ní Kúfọ̀lá dìde, àìsàn àìrí ọmọ ẹ̀, wàláì, yóò kó 70%. Gbogbo alábí ọmọ tó ń gbọ́ mi ló mọ tí mò ń sọ. Gbogbo ẹni bímọ, ọmọ tí ò gbúrò yẹn, ìyá yẹn gángan mọ̀ nínú ọkàn ẹ̀ wípé nǹkan ò bẹ́ sikẹ́, nǹkan ò ṣe nì. Tí nǹkan bá ṣe, ṣé yóò kò ní rántí ọmọ ni? Ṣé kò ní rántí ọmọ? Ẹni kíyà má síìkì. Ìwọ tó o bá ti jẹ́ ọ̀dájú abiyamọ, tó o bá ti gbúrò ọmọ ẹ, tọmọ ẹ sì lọ, tó o sì ń gbọ́ pé wọ́n ń ṣẹlẹ̀, kọ́mọ wọ kọ́mọ fẹsẹ̀ kọ́mọ mọ́ lóun wọ mọ́tò láti bí ìlọ Málì, èmi ò mọ tẹ́ ń bá ká tẹ́ lọ́ ṣòwò ẹrú. Àìsàn tó ń ṣe Jùmọ̀kẹ́ George, àìsàn àìrí ọmọ ẹ̀, ó kó 75-80% bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá gbọ́, àbẹ́ ẹ̀ fẹ́ dáhùn. Téèyàn bá bí ọmọ, wàhálà ẹ̀bẹ́ yìí, Jésù gan sọ wípé òun ní àgùntàn 100, ìkan sọnù, ó lòun wà lọ abọ́sibọ̀sí ẹni bí méjì, kò rí kan mọ́ láti bí ọdún 4, o kò sì pè. Ẹni tó bá jẹ́ ọ̀dájú àbíyọmọ ni yóò mọ̀ jẹun, ni yóò mọ̀ ya rẹ̀ jẹ pé ibi ọba wà ó, ọba wálé náà mo tó rí ọ. Abíyọmọ wo ló jẹ́ ṣerú ẹ̀? Bó o bá rí àwọn ẹgbẹ́ ẹ̀ gan àbáwọn ọ̀rẹ́ ẹ̀, wàá rò tó tún wọ àwọn ọmọ ẹ̀ báyìí, wàá máa rò pé wọ́n lọ, irú kí wà ní gbogbo ilé báyìí. Àdúrà òbí ni pé káwọn ọmọ kí wọ́n ṣe kí wọ́n dàgbà, kọ́mọ tójú bọ́. Ọmọ tó bá sì ń kọ́mọ tiẹ̀ tìyá ẹ̀, ọmọ náà ò tí ì tójú bọ́ pé kọ́ máa bá ń bọ̀. A fool at 40 is a fool forever forever. Bó lè èyí ó ṣe wá bí ọmọ tọmọ ti wá pé 40 years of age, tí ìyá ò rí sójú, tó tún kọ́ ọmọ sílẹ̀, tí ò dẹ̀ wẹ̀yìn wò, ẹ̀dẹ̀ ní kírù ìyá yẹn kó máa sùn, kó máa hanrun, ẹ̀dẹ̀ ní kírù ìyá yẹn máa dùn ní gbogbo ìgbà, Ní kó máa rẹ́rìn ní gbogbo ìgbà. Ajẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ kò kí ń ṣàbíọmọ. Ọ̀dájú abíọmọ abíagbá ni wọ́n ń perú ẹ̀. Irú nǹkan báyẹn máa ń dá àárẹ̀ síyàn. Kò nígbà tẹ́ni yẹn bá dàgbà, àárẹ̀ àgbà àdébá ni, torí gbogbo àkọ́kọ́, inú ẹ̀ ò lè dùn. Ẹ̀ẹ̀kejì, ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrẹ̀wẹ̀sì ọkàn, ìfúnpẹ́ á máa ga nítorí ìrònú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wàláì, bó jẹun, ẹ̀yìn ẹnu ní ọmọ ọgbà kò wọnú, kò lè ṣe ara ẹ̀ lóore, kò lè ṣe láǹfààní. Ìfúnpá kan máa ga, tó ṣe ń gba báyìí ní ó máa lọlẹ̀, torí tó bá gbé kanlẹ̀ lẹ́ẹ̀kan náà tó rò ó lọ, gbogbo pàǹtí ẹ̀bìrẹ̀ bíi mẹ́rin ó máa jábọ́ lára rẹ̀ lẹ́ẹ̀kan ni. Bí gbogbo yín bẹ bá kóra yín jọ, tẹjọ́ ń sọ̀rọ̀, tẹjọ́ ń rẹ̀, tó bá kẹ́ wàláì, ọkàn rẹ̀ ò sí ní nǹkan tẹ́ ẹ sọ. Tó bá jábí ọmọ ìgbà tẹ́ bá ní à mọ́mí kìíní kan ní ẹ̀hẹ́, ṣé nǹkan tẹ́ ẹ sọ, nǹkan tá a sọ kọ́ ni? Ẹ wo, ẹ má bínú jáde, àbí o, àbí o, ẹ̀rín ni o ni ó fi ṣe pákéjì. Ẹ lè máa bẹ́lẹ̀ mi sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ lọ́gbọ́n ní ó ga o, àbí o, àbí o. Ẹ ṣe bèrè lọ́wọ́ ẹ̀ pé àbí kí ni? Àbí o, àbí o tó ń sọ yẹn, àbí kí ni? Ọkọ ò sí níbi tẹ́ ẹ wà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lẹ sọ, kò lè rántí mọ́. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn abiyamọ. Bó bá ń báyọ̀ náà sọ̀rọ̀ lórí fóònù, tó bá ní ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, kíní kan yìí kan, ṣé kíní kan yìí kan, ọ̀gá ẹ̀, àbí o, àbí o, ẹ̀ àmàdúpẹ́, àbí o, àbí o tó ń sọ wà láì, ó fẹ́ kó kúrò lórí fóònù ni, ọkàn ẹni yẹn ò sẹ́tù. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ àlùfàǹṣà sárábìnrin yìí, mo gbàdúrà kẹ́ ẹ bọ́ sí kọ̀rọ̀ yàrá yín, kẹ́ ẹ tọrọ àforíjì, kẹ́ ẹ dẹ̀ gbàdúrà kọ́nà Elédùmarè kó mọ́ fi iná ọmọ ìjó wa. Ẹ gbàdúrà pé ò ní rírú ẹ̀. Ẹ gbàdúrà pé ọmọ wa ò ní sọnù. Màmá wo olóyè Àbíkẹ́ Dábírí, God bless you ma, ẹ ṣé gan ni. N tó kù báyìí òun náà ni pé kọ́lọ́ Elédùmarè kò bá wa jẹ́ kọ́mọ náà máa wá nǹkan díẹ̀díẹ̀ tó máa ṣe. Tá a bá ń sọ fún yín pé kẹ́ ẹ jókòó sí Nàìjíríà, Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, Nàìjíríà ò sunwọ̀n, aláwọn kan wà tó ibi, àwọn ibì kan wà tó burú ju bíi lọ. Àwọn ibì kan wà tó burú ju orílẹ̀-èdè Nàìjíríà tá a wà lọ. Èmi ò gbọ́ rí téèyàn máa wà nínú ìlú kan, wọn ò ní access phone. Ṣayọ̀ Amoruf, God bless you. Wọn ò ní access sí phone. Ìyá tó jẹ́ ìyá Yorùbá wọn pé nílò òun, màmá yẹn sọ pé wọ́n bá tó bá wá fún meeting, òun máa ń yá ọ̀pọ̀lọpọ̀ wọn ní fóònù kí wọ́n fi pelé. Ẹ just imagine, fóònù tó nǹkan tó kéré jù Nàìjíríà yìí, tó kéré jù tí everybody wá lé ní ní fóònù, because láti ìgbà wo la ti ń lo fóònù? Ṣé láyé pèmí padà pààrọ̀ mi ní ká sọ ni? Ayé ìgbà kan wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú landline. Ayé sún síwájú, wọ́n bẹ̀rẹ̀ sí lo cellular. Cellular adé abẹ̀rẹ̀ sí lo pèmí padà pààrọ̀ mi 3310. Gradually, gradually, ibi abára wa dé lónìí, àwọn kan ti sún kúrò lórí Android, wọ́n tiẹ̀ ti bọ́ sí orí iPhone. Lórí iPhone, àmọ́ tí ó tún délé ọ̀nà báyìí, bóyá wọ́n á tó sọ fóònù tó tẹlifíṣàn sí láti mọ̀ tẹ́nu ilé àti ìmọ̀ bí tí technology ń lọ. Ìtọ́ kéré jù nínú ayé téèyàn lè ní lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ẹ bá dọ́dọ̀ aláàárù bí tó ti ń ru àrùn lọ, tó bá di pé ránran, àlọ́ àlọ́ àlọ́, ah, ìyá Síkírá, ah, mò ń bọ̀, ṣé kí wọ́n máa yín gbẹ́rù ni? Mò ń bọ̀, mò ń bọ̀, yóò tún di padà sínú ọ̀pọ̀ ẹ̀ ni. Lọ sórílẹ̀‐èdè tí wàá ṣẹ̀ṣẹ̀ lọ máa queue, tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ pé ẹjọ́ mo fẹ́ pelé. Ṣáyé nìyẹn? Kéèyàn máa pelé, ó máa gbúrò ọmọ fún ọdún 4, ẹ̀dẹ̀ ní kó mọ sùn, kó mọ ọrùn. Jẹ́ ká máa ṣe. So ìgbà tí ọ̀rọ̀ yẹn wá padà ṣẹlẹ̀, mo wá padà pè kan lára àwọn tó ti pè mí. Mo ní, ah, ẹ pẹ̀lẹ́ṣẹ́ tí wàá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní alájẹ́. Mo ní kí n pè yín padà ní pé ẹ ṣé. Ah, mo ní kí ló dé? Ah, ó nítorí pé ẹ̀yin lẹ̀ tí jẹ́ kí n jáde, kí n sáré máa sọ gbìrìgbìrìgbìrì. Mo ní mo sọ pé ẹ yára láti gbọ́rọ̀, ẹ lọ́ra láti fèsì, nítorí ó ti involve pé kò rí ọmọ fún ọdún 4, ó mú àárẹ̀ bá ọkàn mi. Tó dábí ọmọ lèmi náà, kéèyàn máa rí ọmọ fódìdí ọdún 4, yóò sunkún kíkorò. Wọn ló ń ṣe dírámà pẹ̀lú okun tó ń sun èèyàn rọ́mọ pẹ̀lú fọ́dún 4.
Kó wá máa rẹ́rìn. Èmi ò mọ bóyá kó máa rẹ́rìn, kó máa rẹ́rìn. Ẹ rí ń sìn. Ẹ fún actress Jùmọ̀kẹ́ George, ẹ fún lóṣù 3, ẹ máa rí pójú ẹ máa gún régé padà, ẹ máa rí pójú ẹ máa wálẹ̀ padà. Ṣe rí oorun tí obìnrin yẹn máa sùn lẹ́nu àárọ̀ lẹ́nu àná sóní yìí, ó máa ogun á mọ̀ nínú àgọ́ ara gan á gba ìwòsàn. Kò dá kéèyàn mọ́ máa rẹ́rìn, kò dá kínú èèyàn mọ́ máa dùn, kò dá kí ẹ mọ̀ wípé ọgbẹ́ wà nínú ọkàn tó wọ́n pé ó ní wound in the heart. Kì í ṣe wound rú yẹn, kì í ṣe hó irú àìsàn ọkàn, àìsàn tó ní. Ẹ wò, ọkàn ẹ máa wúwo ni. Òun ló máa jẹ́ kí gbogbo máa weigh ẹ̀ down, òun ló máa jẹ́ kó máa ní ìfúnpá, nítorí pé kò sí ayọ̀ nínú ọkàn yẹn. Ayọ̀ yẹ kó máa wà nínú ẹ̀, nínú ẹ̀dá ènìyàn. Òun ní ìwòsàn nínú ara, láti inú ara wá síta. Ẹ rí i pé ìwòsàn ńlá máa dé. Gbogbo oògùn tí wọ́n bá ń lò fún arábìnrin yẹn sìn, á máa ṣiṣẹ́, á máa ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa dá sí àwọn ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú. Then Biola, she's really trying. Biola, I want to give kudos to you. Thank you so much and God bless you. More grace. You are doing wonderful. You are doing well. Mo dẹ̀ gbàládùra pé lórúkọ Jésù, àtiwá àti ìdílé ẹ, ẹ ò ní sọnù, ò ní sọmọnù, ò ní rárìn nù tọmọtọmọ. Mo wá gbàládùra, ṣé gbogbo nǹkan tó ń ṣe ó ń tú ọjọ́ alẹ́ ṣe ni? Yorùbá ló bọ́ wọ́n ní àṣesílẹ̀ làdébọ́ ní àbọ̀ wá bá. Mo gbàládùra pé ojú owó ò ní pọ́n ẹ, ojú rere ò ní pọ́n ẹ. Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá Ẹ̀yìn Ọ̀ká, God bless you, thank you so much. Tùdíọlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bú ọmọ yẹn, ah, wọ́n ló dájú oríṣiríṣi ẹ̀. Olórin kan sọ pé wọn ojú mi rí ẹnu kò lè sọ. Òun ló mọ tójú ẹ̀ rí, òun ló lọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀, bọ́yọ̀ dùn òun ló mọ̀, bọ́yọ̀ tún dùn nídàkejì òun ló mọ̀. Ẹ má jẹ́ ká bu. Ìṣòro ti wà nínú wọ́n ti ní problem tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó aráyé rò bí kò sí problem. Láti bíi 4 years ago tọmọ yẹn ti lọ, before kó tó lọ, ìyá ẹ̀gán ti ń gbénu church, problem ti wà. Ẹ gẹ́ẹ̀tì àárín yẹn, kò sí ẹnikẹ́ni tó lè ràn án lọ́wọ́, kò sí olùrànlọ́wọ́. Ó wọ̀ tó wò sí, kò sórùrànlọ́wọ́. Ó wà rò wípé jẹ́ kó wá ṣe ajé lọ. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò rọ́bà. Ìṣòro tó máa dé bá wa tá a kọ́ mọ́ ńlẹ̀, bóyá yálà ọkùnrin àbí lóbìnrin, láàní máa ìdíbi tá à ń lọ, bóyá ojú ogun ni àbí lẹ́yìn ogun ni, tá à ní ibi orí ń gbé ní rèrè já lọ ọbẹ̀. Ọlọ́mọjà ká tó kó òrókò dókò òrókò tó from fry pan to fire ni. Ọmọ náà dán wò ní ká ló bá kúkú lọ, tó bá kúkú kẹrù tó kẹrù bọ̀ wálé, a ò ní bù. Òun ni òun ló sọ, òun ló sọ ló jẹ́ kó rí báyẹn bẹ́ẹ̀ pé ó gọ̀ kó gọ́. Dákun nítorí tọ̀lọ̀, ìwọ̀n bá ní ká bú ọmọ náà mọ́, wọ́n lọ dájú ni, kò dájú ni, ṣó easy ni? Ká ló bá ń rọ́wọ́ mú lọ sẹ́ni tó ń róúnjẹ ń jẹ, tó ń bú àwọn ọmọ ẹ̀, tó ń rí fáwọn ọmọ ẹ̀, ṣó máa lọ ni? Ọpẹ́lọpẹ́ social media ló jẹ́ kí wọ́n ṣàwárí ẹ̀ ní orílẹ̀-èdè Mali, tí wọ́n lọ gbé fóònù lọ́ba pé ó yá, wọ́n wẹ̀, wọ́n ti gbé fóònù, wọ́n ti gbé píṣù ẹ̀ káàkiri lórí social media. Àwọn kan sọ pé níbo ló ti wá rí bá sọ̀rọ̀, ṣèbí bí ẹlẹ́yin ẹ̀ka ló ń pè, níbo ló ti wá rí fóònù tó fi ń sọ̀rọ̀? People don't even understand. You can't even add one plus one together. Ẹ ti gbọ́ voice note obìnrin tó sọ pé ọ̀dọ́ ni wọ́n ti ń pè, òun á máa bá wọn wá síta. Àwọn èèyàn dẹ̀ ti pariwo ní tó wà ní Mali, wọ́n ní wọ́n máa wá jáde. A lot of people are just saying a lot of things. Mo kàn wò wọ́n ni pé, well, ìlú gángan nílé ayé, ohun tó bá kọjú sẹ́nì kó máa ń kẹ́yìn sẹ́lòmíì. Ọmọ náà wá bẹ́ẹ̀ ni mọ́mí Moráyọ̀ Olúbùnmi, she went to look for green pasture, greener pasture. Ọlọ́run, Kò sẹ́ni tó máa dé bá tí ò ní sọ pé òun náà fẹ́ gbìyànjú. Ṣe bá ráwọn tó wà Kútọ́nù, àwọn kan máa fi inú abúlé sílẹ̀, bóyá lóńdó, lẹ́kìtì, ní Kogi, ní Iléṣà, ní gbogbo ibi tó bá wà nílẹ̀ Yíbò lọ́nà, wọ́n wá láwọn wá sílùú Èkó, báwọn wá ṣe ajé lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wà nílùú Àbújá lónìí, ẹlòmíín wá ṣe ajé lọ débẹ̀ Nàìjíríà ń lọ bẹ̀, wọ́n ní wọ́n ti gbé federal capital kúrò lẹ́kọ̀ọ́, Àbújá ló tún wà, bóyá ọjà Àbújá tún ṣe dáadáa, oníkàkùn ìbò lágbàlẹ́ tí ẹja lọ gbúgbe, ẹja lọ bárábá, ẹja lọ bánábá, ẹja lọ màṣá, ẹja lọ kíní, oníkàlùkù lọ. Ṣùgbọ́n gbogbo abábá mẹ́rin yẹn ni wípé inú mi dùn, ayọ̀ mi kún. So I want to say a big congratulations to mommy actress Jumoke George pé ẹ kú oríire tẹ́ ẹ ti ẹ̀rọ ọmọ yín sójú tó sì wá ó délé, pé inú mi dùn tí ọmọ náà kì í ṣaláàbọ̀ ara, tí ì ṣe pé bóyá ọ̀tá ẹ̀ kan ti gé lẹ́sẹ̀, ó lójú ogun, ọ̀tá àbọ̀ àṣetá ọba àṣetá ìbọn kò bá ọ̀tá ẹ̀ pé wọ́n gé lẹ́sẹ̀, àbójú ẹ̀ ọ̀tá ẹ̀ fọ́ ọ̀pọ̀pọ̀, ó délé pé complete. Owó ni òmùdé mọ̀mọ́ wa, owó ń bọ̀, owó ń bọ̀. Ìyá yẹn owó ṣe ń sọ̀rọ̀ pé, ah, kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí bá ṣe ò dẹ̀ dáríjì mi tó dẹ̀ ṣe báyìí fún mi, ẹ mọ tójú wọn ti rí. Tọ́ èmi àti yín, ẹ jẹ́ ká máa dúpẹ́ tiwa ni o, ká tún máa báwọn náà dúpẹ́ tiwọn pé ọ̀rọ̀ wọn padà dayọ̀, padà já sọ́pẹ́. So lórí ọ̀rọ̀ yẹn, ọpẹ́ la mú wá lórí ọ̀rọ̀ actress Jumoke George. So mo dẹ̀ fẹ́ fi àsìkò, mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ onítíátà, ẹ dákun nítorí tọ́lọ́. Nígbà tí màmá ti rí ọmọ rẹ̀ báyìí, ẹ rí i pé ara màmá máa le, ìrìn tí ò lè rìn, gbogbo àwọ̀ ká tó ti sodo sínú ayé. Nígbà ẹgbẹ́ náà, màmá yẹn gan ẹ̀ mọ̀ pé kò ní lè free kó máa jáde. Ayé ò bù. Ẹni tó bá ń wọ́ ọmọ, tó ń wọ́ ọmọ ẹ̀ báyìí, kò gbọ́dọ̀ múra kó wẹ́ gẹ́gẹ́ jù má ní ẹ̀rọ pòlù kò rọ́mọ láti ẹnu èrè, ó wọ aṣọ gẹ́gẹ́gẹ́. Kò gbọ́dọ̀ bóúnjẹ sínú abọ́ kó máa jẹ kó lébi ń pa kó sáré máa kó jẹ wá ní ẹ̀rí bó ṣe ń jẹun gàkíàgàkíà, kò rọ́mọ ẹ o, ọmọ ẹ bóyá mi tó wà kò bómi mú o. Ẹ mọ̀ páyé lè ṣá tó bá rẹ́rìn jù, òpònú irú ẹ̀ náà rẹ́rìn, kò rọ́mọ ẹ o, kò rọ́mọ ẹ o, ẹ bèrè lọ́wọ́ ẹ, kò rọ́mọ ẹ o. Ọmọ ẹ bóyá ó ti sọnù àbọ̀ bóyá ọ̀tá ẹ ti kú, pé kò mọ nǹkan kan o. Bí ó bá gbé gbá, kò ní ṣe, kò ní mọ̀ gbé, wọn á yín mú sí, wọn á fi bú. Ṣe bọ́ máa aláìpinnu ayé ńlá wa, ṣe bọ́ ọmọ ẹ̀dá ní gbogbo wa, ṣe bọ́ ọmọ ádámọ̀ ní gbogbo wa, ọmọ ádámọ̀ àforí hunrun. Lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá, Yorùbá ló bọ̀, wọ́n sọ wípé tí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Ṣe mọ̀ wípé níjọ́ òní gbogbo wa rí tí wọ́n post sórí TikTok ló ti kọ́kọ́ wáyé kó tó di pé gbogbo àwọn app yòókù náà, gbogbo wa náà bẹ̀rẹ̀ sí gbé chachachachachachacha, lọ́kùnrin lóbìnrin, tá a bẹ̀rẹ̀ sí gbé lọ, gbé lọ, gbé lọ, gbé bọ̀. Ẹlẹ́yà tí wọ́n nà bí ẹni lu bàrà ń jò ní, tí wọ́n káṣọ ẹ̀ sókè, tí wọ́n ká ojú ẹ̀ sókè, tí wọ́n á rí gbogbo ẹ̀, tí wọ́n lọ́kọ̀ ẹ̀ náà torí 800,000. Ẹ jẹ́ ká fún wa ní update lórí ẹ̀. Kó tó di pé mo máa bẹ̀rẹ̀ update, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ tó jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ yẹn. Someone is trying to call me. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n ṣe dáadáa o. That is an update number one. Wọ́n ṣe dáadáa lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá yìí, torí a ti rí wípé mo bọ̀ nà, ẹ jẹ́ kí n lọ. Wọ́n ti gba ilé fún ẹlẹ́hàá, according to wọ́n náà tún gba shop fún ẹlẹ́hàá. Ó ní nǹkan kan tá a máa analyse tá a bá dé àárín yẹn, bóyá ká kàn bẹ̀rẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká play nǹkan tó ṣẹlẹ̀ lónìí ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti ṣe dáadáa o. Bí a bá rẹ́nìkan tó bá wà nínú ìdánwò, tó wà nínú àdánwò, àdánwò ni kì í ṣàdántán. Ẹni tó bá wà nínú challenge ni challenge ló wà, kì í ṣe Mọ̀lété. Kò sí. Kò sí ẹni tó wà nínú ìṣòro kan lónìí tí a bá ṣe, tá a bá rally round ẹ̀, Bí ìgbẹ́kẹ́ ti ń fọwọ́ tilé, gbígba àláàmú ti ń fọwọ́ tògiri, a rí i pé irú ẹni náà, at the end of the day, ó máa dúpẹ́, ó máa ní testimony. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, máa rí pé àwọn àfáà kan, àwọn mùsùlùmí, wọ́n kóra àwọn kan lọ síbẹ̀. Wọ́n lọ torí ₦800, 800,000 naira ní, ₦800 ní o, torí 800,000, not naira, no thousand kẹ̀. Mo dúpẹ́ ọlá, torí ₦800 ní àáfàá ní ọkọ ẹ ṣe nà án, làáfàá ṣe nà án bámúbámú. 800,000 kẹ̀, 800,000 kẹ̀, ₦800 ní o, wọ́n fi thousand sí o. Ok, ṣé mo sọ ṣé thousand ni mo sọ ni náírà ni o, kì í ṣe 800,000. Bóyá slip of tongue ni o, dágbé mo bá sọ thousand, ₦800 ní mà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fídíò yẹn, torí wọ́n ṣe dáadáa o. Ẹ tí wọ́n bá ṣe dáadáa, èèyàn bá ṣe dáadáa, mọ̀ páwa máa ń sọ àwọn òsì di àbòsí.
Ẹlẹ́hà wà níbo lọ̀rọ̀ àfáà dé dúró báyìí, àwọn ayé fẹ́ mọ̀.
Ayé fẹ́ mọ̀.
So bákan náà, kí ló máa lọ máa ṣẹ́ẹ̀kì máa sọ máa sọ̀rọ̀ kan sàkà tó gbọ́ ẹ̀ka tó fún ní gbogbo sà. Lórí ọ̀rọ̀ ẹ̀yin tẹ̀ ń comment gbà àfáà ní ìyàwó ẹ̀, àṣọyẹ kó máa rí bẹ́ẹ̀. Torí nínú àti bá ní títì èèyàn bá àfáà nígbà kọ́ ní ẹ̀ka ìbílẹ̀ rẹ̀ kí lẹ́ wò táwọn fi ní ìyàwó ẹ̀.
Oh, okay, it's ₦800. God bless you. ₦800 ní kí. Okay, you said 800,000. 800,000 kọ́ ọ́n bó la fún àti 800,000.
Ọjà àfáà ẹni tó jẹ́ pásítọ̀ náà ìyàwó ẹ̀.
Ẹ ṣé jàre, thank you so much for the correction.
Àṣẹ pásítọ̀ náà ìyàwó ẹ̀ bí òun yọ orúkọ pásítọ̀ kúrò nínú orúkọ ẹ̀. Ó tọ̀ sí pé ìwà yẹn.
Nǹkan tí wọ́n ń sọ láàrin yẹn ni wípé bọ́rọ̀ bá ṣẹlẹ̀, àáfà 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 o, ẹ kíní kan mùsùlùmí kan o, ìmáàmù kan o, ẹ kíní kan, wọ́n ní rárá, ká mọ̀ máa ṣe, ká mọ̀ máa káwọn èèyàn pọ̀ báyẹn. Tó lóòótọ́ dẹ̀ ni kò tí ì lu ìyàwó ẹ̀ o. Kì í ṣáàfà nìkan nílùú mọ̀lẹ́ àwọ̀ ẹ̀, ìmáàmù ń lu ìyàwó ẹ̀, pásítọ̀ ń lu ìyàwó ẹ̀, díkìn lu ìyàwó ẹ̀, wòlíì ń lu ìyàwó ẹ̀, ẹ̀yìn babaláwo náà mọ̀ lu ìyàwó wọn. Kò sẹ́ni tí ò lè lu ìyàwó wọn, eléégún àmọ́ lu ìyàwó ẹ̀. So kò síbi tí ò lè ṣẹlẹ̀ sí èèyàn ní gbogbo wa. Ṣe understand? Ẹ̀sìn tá à ń sìn òun kọ́ la máa fi judge irú àwọn èèyàn báyìí. But àwọn kan tó ó kàn máa ṣẹlẹ̀ sí ẹ̀ lọ́wọ́ sọ pé à ṣé nítorí odidi pásítọ̀, odidi ìmáàmù, kíní kan, odidi àfà, tá a bá yọ orúkọ ẹ̀, kíní oyè tá a fún wọn nínú ẹ̀sìn, tá a bá yọ kúrò, èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. So ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, lóòótọ́ ní point one.
Ẹ̀sìn ò tí gbà lọ́wọ́ ẹ̀ tán ni.
Bẹ́ẹ̀ ni, accepted.
Ìjẹ́ èèyàn nìyẹn.
Ìjẹ́ èèyàn ló ṣe pàtàkì.
Èló làwọn èèyàn ti ẹ̀fọ́ ẹlẹ́hà, báwo lẹ ṣe ṣètò torí ẹni tá a trọ́ọ̀sì ní kọ́nà ní kárí ní bàbá, èló ni wọ́n fún ẹlẹ́hà? Ẹlẹ́hà náà lè máa sọ̀rọ̀ èyí sí dáadáa abáwá tí lè sí gbogbo ayé wọlé sáà.
Bisimilahi wa salatu wa salamu ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallim. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run ọba tí gbogbo kíkí tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. Lẹ́yìn ẹ̀, atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ Islam, tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti ké sí yín, òun náà ni ẹ máa jẹ́ pé àkí ẹ̀yẹn náà. Ọlọ́run bá wa kí yín ju bí àwa ṣe ń kí yín lọ. Ẹ̀gbọ́n ló máa tẹ̀síwájú. Orúkọ tèmi ni Tìrìmídì Sulaiman Owólabí, táwọn èèyàn má sì wá ládùúgbò àyè mà. Níjọ́ yẹn mo sọ pé mo jẹ́ ọ̀kan nínú òṣìṣẹ́ agbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò àti orí tẹlifíṣàn, bẹ́ẹ̀ náà ni orí ẹ̀rọ ayélujára náà. Ní àìní máa fa ẹ̀mí ọ̀rọ̀ gùn lórí ọ̀rọ̀ ẹlẹ́yà tí àwọn ṣèkè wa ìdúwọ́nà náà ayé nígbà tí wọ́n gbé wa wá sórí Tí wọ́n sọ fún wa lọ́jọ́ yẹn, a pèpè ìrànlọ́wọ́ fún ẹlẹ́yà.
God bless you all. Ẹ ṣé.
A lè ju yé wa lẹ́yìn ìgbà yẹn wípé ẹlẹ́yà kọ́ ni wọ́n sọ pé jísẹ̀ bí ilẹ̀ ẹlẹ́yà kọ́ ló fẹ́ fira rẹ̀ gba owó.
Samuel Johnson. I know.
Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tí ó fi di pé abùkátà sì ká kóbìrí mọ́rọ́ ẹlẹ́yà pé ó ní ìrànlọ́wọ́.
Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ o.
Tá a bá wo ìpìlẹ̀ ìṣẹ̀lẹ̀ gángan, àwọn ọ̀jọ̀gbọ́n tá máa ń tá ní àròjinlẹ̀.
Rahim Babatunde.
Àìní náà bí àìní àfà ó bí àìní ẹlẹ́yà ó bí. Táàfà bá ní ibi ìjẹ́mú rọrùn, tẹ́lẹ̀ náà ní tiẹ̀ náà tó náà fi kún ṣé ẹ mọ̀ pé mo ní máa jà sí ₦800.
So àti condition tẹ̀lé àwà nípa ìlera wọn, gbogbo àwọn nǹkan yìí òun ló bí àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ọ̀nà bí tá à ń lọ ni pé lẹ́yìn ọjọ́ yẹn tá a bẹ̀rẹ̀ sí ní pépè, owó àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé is ₦50,000 níjọ́ tá à ń ṣe fídíò yẹn. Lẹ́yìn ẹ̀, àrùn 1,000, àrùn 3,000, àrùn 5,000, àrùn 10,000. Báwọn owó ṣe ń wọlé kélekèlé kélekèlé bọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín nípa wípé a ti pè yín, ẹ jẹ́ wa lórí Islam. Ọlọ́run sàmọ́ jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan yín náà títí di àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó jẹ́ pé láti bí ọjọ́ 5 sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ ní owó ti stop tí àti rí kan send owó kankan mọ́. Àmọ́ títí dijọ́ tí owó stop tá àti rówó lọ́dọ̀ ẹnì kankan mọ́, owó tá a padà rí jẹ́ ₦700,000. Eléyìí tó jẹ́ wípé a lérò pé ó yẹ kó jù bẹ́ẹ̀ yẹn lọ. Torí gbogbo ẹ̀yin ọlọ́lá pọ̀ nínú ayé, ẹ̀yin tẹ́ nítara ẹ̀sìn ó pọ̀ nínú ayé, a lérò pé ó yẹ kó jù bẹ́ẹ̀ yẹn lọ. Preparation wọn fẹ́lẹ́ hà ó pọ̀ ju iye yẹn.
To be candid, láàrin yẹn, kò yẹ kówó yẹn jẹ́ 700,000. Ó yẹ kí owó yẹn kó ṣe kí ni, káwọn èèyàn kó gbá kán ṣùgbà ẹlẹ́hàá lóòótọ́, nítorí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, a ti rí pé ẹ̀yin Muslims, ẹ̀yin mùsùlùmí kan, pé bàbá wa ní nígbà táwọn kan wọ́n ti lọ, àwọn àfáà kan ti lọ síbẹ̀, wọ́n ti tètè lọ torí wọ́n fẹ́ kí àwọn èèyàn tójú bọ case yẹn. Mo understand. Òun náà ló jẹ́ káwa náà sit back pé ẹ jẹ́ káwọn bọ́n ṣe máa ṣe, let them handle it. Ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àfáà, kó má dàbí pé bí a torí pé àìṣe mùsùlùmí, bóyá a fẹ́ máa drag wọn, a fẹ́ máa tẹ̀ sí wọn lójú ni, a fẹ́ máa ṣe gbá kan. Rárá, bí yóò bá ṣe nǹkan bí ajígini arìngini tó bá tí ò bá wúrú wà yẹn, kò sí nǹkan tí mo fẹ́ jáde láti tẹ̀ sí lójú sí. Ajígini náà ò dẹ̀ ṣẹ̀ mí mọ́ ń sìn. Ọlọ́run, èmi àti ẹ̀ ṣì máa di pàdé, ẹ má worry. Mo kàn ti orúkọ yẹn ò kàn lè kúrò ní ajígini arìngini arìngini gẹnẹgẹnẹ wọ́jà. Ṣèbí mo rí Sèyí Fọlọ́runṣọ́ náà tó yẹ kí n jáde kí n kó fún tó lọ́n fẹnu já wáyà. Àwọn náà dákẹ́, àkókò sọ̀rọ̀, kì í ṣe pé ẹ àhẹ́ tí wọn mi ò ṣáà drag ẹ̀ tó sọ pé ànábì jẹ gbèsè tó fi kú lórí pé àṣọ àdá nǹkan kan àṣọ àsọ̀rọ̀ sí wọ́n ṣe ń drag ẹ̀ drag ẹ̀. Àwọn òṣà àní ká bá adájọ́ ẹ̀. Àwọn mùsùlùmí ni wọ́n á yanjú ọ̀rọ̀ wọn láàrin ara wọn. Ìgbà tọ́rọ̀ ẹ̀ náà ṣẹlẹ̀ mọ́tòrò ní í ṣe pẹ̀lú obìnrin pé àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn jáde. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ arábìnrin tó kọ́kọ́ post ẹ̀ sórí TikTok. God bless you. Ẹni tó kọ́kọ́ post fídíò yẹn, òun ló jẹ́ kí ọ̀nà láàfẹ́ nìyí. But gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa nínú ẹ̀sìn Islam, ẹ má bínú o. Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá tẹ́ wà nínú Islam, tẹ́ ìran yàn ní àjì 8 million, 10 million, 5 million, irú obìnrin yìí wà lá ẹ̀ nídìí 5 million fún. Tẹ́ ẹ bá fún ní 2 million, 3 million, ìgbésí ayé àdẹ́yẹ padà sí dáadáa. Àwọn olówó olówó wà nínú yín, ọlọ́lá ọlọ́lá wà tó yẹ kẹ́ ẹ máa ṣe irú nǹkan báyìí, torí pé nígbà tó yẹ kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn èèyàn kọ́ sọ pé torí jẹ́rẹ̀ lẹ ti kọ́kọ́ sáré lọ síbẹ̀, ẹ̀fẹ̀ kó ṣí ẹ̀ra ojú ẹ̀. Ẹ ti sọ fún pé ẹ ṣe tá bá ṣí ṣọ́ọ̀bù fún ẹ, tá bá gba ṣọ́ọ̀bù fún ẹ, ṣé wàá ṣì máa lẹ̀ á lọ? Ṣé ò ní yọ? Ṣé ò ní ṣe é? Another video làwọn àrètẹ wá sọ pé obìnrin tiẹ̀ sọ pé láti kékeré lòun ti ń ṣe, títí lòun ti ń ṣe nǹkan fúnra ara wọn, àfàkọ́ ló hàn lẹ́hà. Ẹ ṣàgbáwájú ẹgbẹ́ yìí, gbogbo ẹ̀ náà láàrin, gbogbo ẹ̀ náà pákéjì, gbogbo ẹ̀ náà wà òkè lára tèmi, kò nẹ́mẹ́ lára, ó sì wà òkè bẹ́ẹ̀. Mo rí pé yes, ẹ ṣe protect tẹ́ gbé dání ni, ojú òde fẹ̀rú ẹ̀kọ́ bó yẹ kó ṣe rí náà nìyẹn. But ó yẹ kí àwọn èèyàn yín kí wọ́n jáde síta, I'm telling you, kí wọ́n ran ẹlẹ́hà lọ́wọ́ jù báyìí lọ. Bóyá ẹ̀rù dẹ̀ ń bà wọ́n, bóyá torí pé àwọn àáfàá ayé nígbà àkọ́kọ́ láwọn èèyàn wọn tó fẹ́ bá wọn gbowó yẹn àti lady yẹn náà. Lady yẹn náà ti sọ wípé wọ́n fóun lówó díẹ̀, gbogbo ẹ̀ náà la gbọ́ pé ó fi jíṣẹ́ yẹn. Ẹni tó kọ́ post fídíò yẹn, wọ́n ní gbogbo owó yẹn náà lọ́ fi jíṣẹ́. But ẹ rí i pé development update ti wà, torí yẹn gangan ti ní account ti tiẹ̀. So whatever you want to give, bóyá ẹ̀yin tẹ́rù ń bà pé bóyá ìfẹ́ kẹ́nìkan yọ nínú owó yẹn, bí àwọn ò ní fi jíṣẹ́ pé she has an account now, ẹ fi sí inú account yẹn, ẹ ṣe dáadáa, ẹ jẹ́ ká fara wa mọ́ra. Kìrìsìtẹ́nì náà lè fún lówó, kò dandan kó jẹ́ pé mùsùlùmí nìkan ló máa fún lówó. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, kò tọ́jú ẹ̀ dáadáa. Máa sọ̀rọ̀ lọ.
Láwọn nǹkan tá a ti drawing sílẹ̀ pa fẹ́ ṣe, Fún ẹlẹ́hà látara èyí tó jẹ́ pé nífẹ̀ẹ́ sí àwọn 700,000 owó darí nínú 700,000 yẹn, agbalẹ́fẹ́lẹ́ hà nínú ẹ̀. Nínú 700,000 yẹn, agba ṣọ́ọ̀bù fún ẹlẹ́hà nínú ẹ̀. Inú ṣọ́ọ̀bù yẹn la wà báyìí báyìí.
Ṣọ́ọ̀bù yẹn wà, ṣọ́ọ̀bù yẹn very fine. Wọ́n dẹ̀ fi tiles.
Ẹ bá wò dáadáa inú ṣọ́ọ̀bù yẹn, ẹ bá mi gbé kámẹ́rà sílẹ̀ lẹ̀.
Ṣọ́ọ̀bù yẹn fine.
Sí òkè náà, inú ṣọ́ọ̀bù yẹn la wà báyìí. Ẹ gbé sí ìta náà, iwájú títì níbi tí ṣọ́ọ̀bù yẹn wà.
Ó kọjú sí títì, straight.
Ẹ dá kámẹ́rà yẹn padà sílẹ̀. So agba ṣọ́ọ̀bù fẹ́lẹ́ à lára àwọn problem tí ẹlẹ́hà ní oní wípé wọ́n free nípa wípé lọ́jọ́ yẹn gan abèrè pé
Wọ́n free, freedom. Ẹlẹ́hà ò ní freedom.
Ní kankan ara kùn fún ẹlẹ́hà lẹ́yìn.
Obìnrin wà nílé ọkọ, kò ní freedom. Kì í ṣe ẹlẹ́yà nìkan ló wà ní station báyẹn. Ẹ̀ ń bú ẹni tó wà ní Mali pé kò ní fóònù. Ẹlẹ́yà náà wà nílé ọkọ bí ẹni tí ò sí nílé ọkọ ni. Ó ń bẹ lọ́dọ̀ àáfàá bẹni tí ò sí nílé ọkọ ni, kò ní freedom. Àwọn náà confirm ẹ̀. Common phone kò ní. Bóyá èèyàn ti fẹ́ contact, ó fẹ́ get in touch pẹ̀lú àwọn family ẹ̀, àbí nǹkan kan ṣe, ó fẹ́ sáré sọ, àbó tiẹ̀ broke, kò lówó lọ́wọ́, ọlọ́rẹ̀ kan tó tiẹ̀ máa sáré pè, àbí àǹtí mi, ẹ jọ̀ọ́ bọ̀dá mi, bí nǹkan máa ṣe rí láàárọ̀ ìmáà ni mi màá tí ì jẹun, ọ̀ ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Kò sí bẹ́ẹ̀. Nǹkan bá tiẹ̀ fẹ́ ṣe láàánú, kò sí fórí fóònù tí wọ́n pè sí.
Ìgbà yẹn a plan pé
Wọ́n ti ra fóònù fún.
So ìkànnì àwọn èèyàn wọ́n pè wáyé pé àká jẹ́ kí ẹlẹ́yà wá hospital, anáwó ní hospital náà ní.
Wọ́n ṣe dáadáa o, kudos to you guys. Wọ́n gbé ẹlẹ́hàá, wọ́n gbé lọ sí hospital, wọ́n sọ hospital bill ẹ̀ torí pé ìyà yẹn pọ̀ fún un, ìyà yẹn sì ti ń pọ̀. Kì í ṣàkọ́kọ́ tí àáfàá ti ń nà nìyẹn. So àrùn kìíní pẹ̀lú àìlera ara tó tún ní, wọ́n lọ ṣètọ́jú ẹ̀, wọ́n lọ ṣètọ́jú fún lọ́spítù. Very good, you did well, sir. SARS. Wọ́n gba ṣọ́ọ̀bù fẹ́lẹ́hà, wọ́n dẹ̀ tún gba ilé nínú 700,000 yẹn. Ah, wọ́n ilẹ̀ tí a nà ilé síìpù ládùúgbò yìí yẹn.
Ilé ìwòsàn tó lóko ní Ìbàdàn bíbá yìí tó lóko tí èsè ilé ìwòsàn agboolé, so anáwó náà ní hospital náà.
Ẹ ti sanwó hospital
So lẹ́yìn yẹn, a tún fún ẹlẹ́yà ní àwọn change díẹ̀ láti máa fi jẹun.
Try. máa fi jẹun díẹ̀ díẹ̀
A fún wọn change díẹ̀ láti máa fi jẹun. So ọwọ́ ibi tí sẹ́ wá kù sí nísìn, ilé la gbà, ṣọ́ọ̀bù la gbà fẹ́lẹ́hà, a ṣètò hospital fún wọn, a fún wọn fóònù, a sì fún wọn lówó kékeré láàrin àsìkò yẹn. Ọwọ́ akúbò ní ọjà ó sì wọnú ṣọ́ọ̀bù. Ẹrú Ọlọ́run kan, kọ́lọ́run bá wa ṣe dáadáa fún wọn, kọ́lọ́run bá wa ṣàlékún dáadáa wọn, kọ́lọ́run bá wa ṣàlékún àrísìkí wọn. Bóyá àwọn náà wò wà báyìí, àwọn náà ṣàdéhùn pé pẹ̀lú ògùn Ọlọ́run ká lọ sírò gbogbo ohun tí yóò jẹ́ nǹkan tí ẹlẹ́yà ó máa tà ní ṣọ́ọ̀bù.
Oh, sorry.
A lè ti ṣírò ẹ̀. So asẹ́ǹdẹ̀ sí wọn, wọ́n dẹ̀ ní láníyàn pé pẹ̀lú ògùn Ọlọ́run ibùn wọn gbé ládéhùn pé àwọn làwọn ṣe ládéhùn, àwọn fi àwọn òbíyà rẹ̀, àmọ́ títí lásìkò yẹn àti
Wọn á ṣe, Ọlọ́run á bá wa ran ẹni náà lọ́wọ́.
Adẹ̀ ń fi ń dá yín lójú.
Àwọn tó máa ràn mí lọ́wọ́, bàbá bá mi ràn wọ́n lọ́wọ́. Ee, ọdún yìí ti ń lọ. Wọ́n lẹ́nìkan tí ó promise ẹlẹ́hàá gan pé à n tó bá máa rà sínú shop òun máa gbé. Wọ́n lẹ́rú Ọlọ́run kan, wọ́n ní ṣùgbọ́n ò tí ì gbúrò látọ̀dọ̀ ẹ̀. Àdúrà mi ni wípé Ọlọ́run Elédùmarè àtúbà mi ran ẹni náà lọ́wọ́ dáadáa. Ẹ má wàá dúró lórí pé ẹnìkan ti fẹ́ ṣe, ẹ jẹ́ kí gbogbo àwọn tí Ọlọ́run bá fi sí lọ́kàn kó ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ lórúkọ tí ẹ máa ń ṣe ṣe kárí mi, ẹ má ò lè ṣe ṣe kárí mi, ṣe kárí mi eléyìí gangan ni la fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ ràn ẹlẹ́hàá lọ́wọ́ o.
Pé tán bá ti send sí wa yìí pé iye owó ọjà tá a sí yẹn òun lè yí o, so a tún padà tún, ó ṣeé ṣe kí n má promise, a tún padà ṣe fídíò ọjà ẹlẹ́hà nígbà tí gbogbo ẹ̀ bá ti set rẹ̀. Ọ̀nà wọn lọ́wọ́ báyìí, ilé ó ti yọ fóun bẹ́ẹ̀, ṣọ́ọ̀bù náà Àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́ mi ibùn ààrẹ nìkan, sister kan pè mí, ṣé Dubai kọ́ ló lóun wà bí?
Ó ti kúrò ńbẹ̀.
Ó ní òun bọ̀ wá sí Nàìjíríà fún léyà. Ó ní gbogbo tó jẹ mọ́ wears, ìmárùn ní o, ìjáàbù ní o, Àwọn aṣọ tẹ́lẹ̀ ó mọ wọ̀, wọ́n bá wọn kó wa.
Ah, God bless you. Ọlọ́run ṣeun.
Wọ́n bá ti wá sí Nàìjíríà nígbà léyà, wọn máa
Ọlọ́run á ràn sister yẹn lọ́wọ́ o láti Dubai. God bless you.
Wọ́n fẹ́ náwó ara sọ ara nǹkan nǹkan pé òun ó ṣe yẹn. So kọ́lọ̀ bá wa ran gbogbo wọn lọ́wọ́.
Àmín.
Àtàwọn mílẹ̀ tí wọ́n láníyàn dáadáa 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 náà.
Wa náà ní Ọlọ́run bá lè ọlá ní ọba wa ràn lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run.
Àmín.
So ibi tí nǹkan dé dúró nìyẹn nípa ọ̀rọ̀ ẹlẹ́yà. Ó kú bò ní ṣọ́ọ̀bù yóò ṣe kún fún ọjà. Tí àìní tí ń bá wọn fínra.
Tó ń bá wọn fínra.
So kọ́lọ́run bá lè ọlá kó ṣe dáadáa fún wa. Lẹ́yìn ìgbà tí gbogbo yẹn ṣe, owó wa padà ṣẹ́kù 200,000.
200,000 cash ló kù.
200,000 naira yẹn á kó fún ẹlẹ́yà lójú gbogbo ayé nìsín. Ìyẹn ní abala alákọ̀ọ́kọ́. Ní ṣókí lẹ́ẹ̀kejì, gbogbo àwọn akéde tó bọ́ sí ìyẹn, gbogbo àwọn tó jẹ́ pé àwọn ṣe fídíò ẹlẹ́yà tá a pèpè ìrànlọ́wọ́ fún ẹlẹ́yà àti ìrẹ́ nìkan kan o.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀yin tẹ́ àwọn wà nílé torí Ọlọ́run, ẹ bá wa share program.
Ẹ share ẹ̀ ó lọ.
Wọ́n ní ẹ share program wa.
Kódà gbogbo ẹ bá mọ̀ pé ẹ máa ń gé fídíò, ẹ bá wa gé fídíò yìí, torí wọ́n ti wá fẹ́lẹ́ hà pawó.
Ah, ah. Ah.
Wọn ẹlẹ́wọ̀n dẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹnìkan kan. Àwa la sọ pé ẹlẹ́yà ní bùkátà sí ṣé ọ̀rọ̀ tẹ́tẹ́ gbẹnu lé, ẹgbẹ́ ẹ bá gbẹnu lé.
Gbogbo àwọn tó wá ṣe fídíò ẹlẹ́yà.
Ẹ mọ̀mọ̀ fẹ́ lẹ́yà, ẹ bá fẹ́ yàn pawọ́, ẹ mọ̀mọ́ fọwọ́ jí sí ẹ̀kẹ́ mọ̀ máa ríru ẹ̀.
Fún wọn àìrí ẹnì kankan.
Ah.
Abẹ́rẹ́ ẹ̀dá kankan. So àyàfi sísá wa kan tó jẹ́ wípé wọ́n gbé fídíò yẹn ní àtìlẹ̀. So change kékeré làwọn náà lẹ́rìí. Kódà owó yẹn la lè sọ pé ẹlẹ́yà fi ń jẹun. Even bá tẹ̀lé àṣírò àwọn gbèsè tí wọ́n jẹ, owó yẹn fẹ́ẹ̀ tó bí 100,000 tẹ́lẹ̀ àjẹ ní gbèsè.
Ilé ọkọ kò easy o.
Owó tó wọlé lọ́wọ́ sísá yẹn náà ni wọ́n san àwọn gbèsè tó wà nílẹ̀.
Ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ ni.
Iná fi rọ́ àwọn gbèsè yẹn kù nílẹ̀. Lẹ́yìn sísá yẹn, àti ìrí ẹnì kankan Ṣe fídíò yẹn, ààrẹ nìkan kan kó wá sọ́dọ̀ ẹlẹ́yà o.
Tó fowó jíṣẹ́.
So arọ̀ wá nítorí tọ́lọ́run, ká bẹ̀rù ọjọ́ tí yóò kù wá kú sẹ́ẹ̀rẹ̀ wa nínú sàárè.
Nǹkan tó ṣẹlẹ̀ ní àǹfààní wípé ẹ ní sùúrù o. Gbogbo ẹni bá cut fídíò yín, gbogbo nǹkan ni wọ́n fẹ́ fẹ́ lẹ́hà pawó o. Ẹni tó bá ṣe show, tó bá gbé account jáde pé ẹ wá ran ẹlẹ́hà lọ́wọ́, irú ẹni yẹn lẹ lè expect owó lọ́dọ̀ ẹ o. Gbogbo àwọn tó ṣe show kọ́ ni wọ́n ṣe show ẹlẹ́yà, gbogbo nǹkan ni wọ́n máa rán sí yín o. Oníkálukú lè gé kọ́kọ́ post ẹ o. Wọ́n lè gé fídíò yẹn kọ́kọ́ post ẹ̀, kó analyze ẹ̀, kí wọ́n má fi ẹlẹ́hàá pawó o. Kí wọ́n máa sọ pé bíyá gbogbo àwọn tó gé, gbogbo àwọn tó gé, ẹnìkan ẹnìkan náà ni ó fowó jíṣẹ́. Ẹni tó kọ́ post fídíò yẹn, tó gbé wá sórí social media, yes, ayé lè dáwó sọ́dọ̀ tiẹ̀. Gbogbo ẹni analyse ẹ̀ tí ò gbá account jáde níbo bọ́ọ̀lù, ayé ò ní fún wọn lówó. Bó ṣe máa ń rò lórí social media nìyẹn o. Àfi tí wọ́n bá sọ lórí ètò wọn pé ó dáa, ọ̀rọ̀ ẹlẹ́yà tá a sọ yìí, ẹ jẹ́ ká dáwó fún. Tí wọn ò bá ní kán dáwó fún, wọ́n lè lò lórí show, wọ́n lè post, wọ́n lè ṣe ìyẹn. Kò ní dandan kán wá rán sẹ́lẹ̀ á o. Ṣe ti get ẹ̀hẹ́n bó ṣe ń lọ nìyẹn. So ẹ má expect much lọ́dọ̀ àwọn tẹ́ ló gé o, tẹ́ ló ṣe show lé lórí. So ó yá, ẹ tẹ̀síwájú.
Ojú Ọlọ́run tọ́nà nìkan wá ṣèṣe bá a ṣe lo ayé wa o. Tó ń bá wa tá à ń ṣe fídíò, à ń retí ọwọ́ yín. Ṣọ́ọ̀bù yà fẹ́ kó kún fún ọjà tó ó dẹ̀ ti ń pẹ́ jù, bóyá ká padà sórí ọ̀rọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi press love and like lórí Facebook. Wọ́n ti lórí Facebook, wọ́n ti disturb account mi o.
Ayé nígbà Ọlọ́run wa san yín lẹ́san rẹ̀ o, wọ́n fi yín lẹ́la ìláyé o. Àwọn ṣẹ́ẹ̀kì wa náà tí à ń lo péjì wọn yìí, àwọn ṣẹ́ẹ̀kì wa fọdún láti ṣẹ́ Saheed Shittu, bí gbogbo ayé ṣe mọ̀ wọ́n sí nìyẹn. Ọlọ́run má jẹ́ wọn dà.
Ẹ bá mi press love and like lórí Facebook. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́, bá mi power tap, please.
Ọlọ́run máa bá wa
Ó níbi tí mò ń lọ gangan lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo ẹ̀yin ló kọ lókè tẹ́ ń gbé ẹ̀sìn dání, àmọ́ yín àbẹ̀ máa dàpọ̀ ẹnì kankan. Ẹ̀yin náà dẹ̀ máa wà.
Níbi tá a fẹ́ analyze ànípẹ́ débẹ̀.
Ẹ dákun, a ní ìdìrànlọ́wọ́ yín lórí ọ̀rọ̀ ilé à.
Ẹ, wọ́n ti gbọ́.
Phone number yóò pè jáde fún yín, àmì yóò pe àìrópè number, wọ́n máa pè fún yín. Ẹ bá fẹ́ send owó sí wọn, ká send.
Ṣe jẹ́ ká jẹ́ kó pè é, tó bá fẹ́ ràn lọ́wọ́, kó ràn lọ́wọ́.
Wà lẹ́tẹ̀lẹ̀ náà, á jíṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, àmọ́ ẹni sọ pé.
Irọ́ làbí fìjàbí, ẹ máa bá mi press love and like.
Account táwọn ní First Bank ní ta.
Wọ́n flag mi, ṣé iná ni pé wọ́n flag show mi?
Lọ́rùn bẹ́ẹ̀, ẹ send owó sí Kí ṣọ́ọ̀bù kò fi lè kún, kí gbogbo ó fi lè ní àṣeyọrí Ọlọ́run.
Wọ́n flag mi o, please. They are flagging my show on Facebook. Somebody flag it lórí Facebook, you join me on TikTok.
Torí láàárọ̀ yìí mi ti gbéra, Èkó lè mú gbé, Ìbàdàn làwọn wà ní agbègbè Àpẹtẹ. Ṣé ẹ rí, màá sọ lẹ́ẹ̀kan sí i, mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí fáwọn tí mo ti gbọ́, torí àwọn kan máa ní àwọn kan ń pàdé mi títí wọn ní àwọn àbá yìí gbà wọ́n á tẹ́yìn àwọn àfáà tẹ́ máa ń náyàwó yín tẹ́ máa ń náwọn lẹ́yà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Èèyàn jẹ́ àfáà, èèyàn jẹ́ pásítọ̀, àbí ọjẹ́ normal person, ordinary person.
We are still coming back to that.
Pẹ̀lú ìyàwó yìí.
Àmọ́ kí ni àáfàá.
Mummy Adéjọkẹ́, we are coming back to that question.
Orí èèyàn ní ń jẹ lábẹ́ ìhà, èèyàn ní ń jẹ lábẹ́ ìjàpá.
Sisi Ìbàdàn, how are you?
Ṣe fún ìyàwó tẹ̀ náà lé. Èmi sọ pé mi ò nàìyàwó tèmi mi ìdẹ ní.
Ẹ èèyàn mẹ́rin ló wà lórí Facebook sí? Wọ́n ti flag show yìí o. How many èèyàn mẹ́rin ló ń wo Facebook sí?
Ìyàwó lé dẹ́ ń gbọ́n lé mi ìná rí pàṣẹ a lè jọ pariwo.
Wọ́n ti flag Facebook yìí.
Ṣèǹtọ́ ni ọlọ́mọ ẹ̀kẹ́ ṣù àwọn wa. Àwọn pé àwọn afẹ́ bó ṣe máa ń àwọn afẹ́ iná ìyàwó wọn fún wọn tó ń gbégbé tó ń gbégbé.
Tó ń gbègbèkúgbè, tó ń wèwèkúwèé. Ah ah.
Bóyá àṣìṣe ẹgbọ́n àfààní kú bẹ́ẹ̀ ìjọ mi ènìyàn.
Wọ́n ti flag mi, èmi náà rí pé wọ́n ti flag show. Wọ́n máa padà wá, ẹ má worry, wọ́n ń lo viewers mi lọ́wọ́ ni.
Sọ abẹ́rẹ́ wọn bá nìkan tó bá ló ti ẹnì kankan wa. Ẹ̀yin tẹ́ bá wa continue tó owó oní ₦1,000, oní 5,000, oní 50,000, ó lè bàbá àkẹsẹ̀ di 150K tí wọ́n.
Ah, Mummy Olúrẹ̀mí Olújọbí, God bless you. Ẹnìkan ní two, ẹnìkan ní one o.
Ẹni pé owó yẹn tún lé ṣùgbọ́n àwọn àti ọ̀fọ̀ àbọ̀.
Okay, you are still here. Okay, ah, ẹ jẹ́ kí n mọ̀ tó bá ṣì wà ń bí.
Nígbà yé nígbà bó lè ṣe ń ṣe.
Okay, good. Ah, Johnson Ọládàpọ̀.
Wọ́n ní wọ́n gbowó fún mi. Wọ́n ní gbogbo iṣẹ́ tí wọ́n ṣe pé wọ́n gbowó fún ẹnìkan kò gbowó.
Question tí mò ń lọ.
Gbowó fáwa náà.
À ń ṣe iṣẹ́ tó à ń ṣe ẹlẹ́wọ̀n owó wà lẹ́bàá yìí.
Owó tó wà ní is ₦200,000.
Ẹ bá kó
500,000, 15 15.
Kóró ní wọn àwọn sínú ọgbọ́n so àwa ẹ bá gbọ́ ẹ̀ wọn ẹ sọ́n àgbà síta.
Ó ní question kan tó ń fẹ́ lọ.
Family issue.
Ẹ̀hẹ́, ibi tí mò ń lọ lélẹ̀.
Ọ̀pọ̀ ẹlẹ́yà ṣẹ́rí 47
Ibi tí wọ́n ti máa ẹjọ́ ibi kan tá a fẹ́ dá sí wà ń bì.
52.
Ìyábọ̀ Afọlábí Oyèwọlé, ah ah.
OP.
Okay o.
O.
Ẹ ṣì wà ń bí. Oh, innovative nat.
Ọlábísí.
Ọlábísí Abdulwahid.
Ọlábísí. Ọlábísí.
Wọ́n ṣe dáadáa o, Ọlọ́run, wọ́n tiẹ̀ try, mi ń parọ́.
Ẹ jẹ́ ká fẹ́ máa ó pe àkàtì ẹlẹ́yà nìyẹn. Ẹ jẹ́ bá fẹ́ yẹn ẹlẹ́yà lọ́wọ́ direct. Ẹ dákun, ẹ bá wa support wọn. Ṣọ́ọ̀bù yìí mo a fẹ́ jẹ́ kó rú gọ́gọ́ sókè.
Bẹ́ẹ̀ni, accepted.
Ẹlẹ́yà, ẹ tún pe phone number yín, ẹni bá tẹ̀ fẹ́ pè yín, ẹ pe phone number yín. 090 24 47 55 52.
24 47 55 52.
Ẹ̀yin táwọn mi ni mo ti pín àkànnì wọlé àsọwọ́ sàlẹ̀ yẹn.
Ẹ máa love and like lórí Facebook o. Tó bá ti hack yín, wọ́n flag yín, ẹ lọ sí TikTok àbí YouTube.
Ẹ jọ yín táwọn wọlé, bá wa ṣí ẹ kí nítorí Ọlọ́run, ẹ bá wa ṣí ẹ.
Ó ní ẹ share.
Ẹ bá wa ṣí ẹ, ẹ bá wa ṣí ẹ. 09024475552.
Àmọ́ mọ̀ fílẹ̀ ní kẹ́ ẹ lè ràn wọ́n lọ́wọ́ o, kẹ́nìkan mọ̀ send owó sí mi o, mi ò gbowó o.
So lẹ́ẹ̀kan sí fún ẹ tí ẹ wà nílé, àdúgbò lọ́wọ́ yín o. Gbogbo ẹ bá wa ran ẹlẹ́yà ìlọ́wọ́ níbi tó dé bí Ọlọ́run bàlá àbá àfọlẹ́kà sí ṣe ẹlẹ́yà ẹ fẹ́ náà yín dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Nàìjíríà.
Ẹlẹ́yà dúpẹ́.
Ibi tó ti mú owó
Gbé kámẹ́rà yẹn súnmọ́ dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ ní ti dáadáa.
Àmì o, bí tá a lọ à ń bọ̀, ó kù ìṣẹ́jú kan o.
Ẹ̀mí tẹ́ ti mú.
Akànfẹ́, God bless you.
Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin tí wọ́n dúró tì mí. Ọlọ́run àmì papọ̀ bá ń tàwọn náà lẹ̀.
Àmín.
Iṣẹ́ wọn kò ní dojú. Ilé wọn náà ní dàrú. Àwọn náà ní rí èṣù. Kò síbi tí àṣẹ tọ́ ibi tí ìlú bá dé. Tó bá ti dé báyìí.
Okay, I'm still Olúfúnkẹ́ ẹ ṣé mà Ojú Ṣẹyẹ Martins.
Kọ́nà máa ṣe dáadáa tó wọ́n gbìyànjú gan-an. Ọlọ́run kọ́ wa ń dúró tí wọ́n.
Àmín.
Wọ́n gúnlẹ̀ ayé. Nígbà wọ́n gbìyànjú tí wọ́n dìgbà jẹ́. Ọ̀nà làwọn
Ẹ lọ sí iṣẹ́ ìṣẹ́ ìṣẹ́ ìṣòkun ìṣókè bàbá yàrá fún ẹ ẹ̀yin táwọn mi ní ẹ ṣe ẹ sọ̀rọ̀.
Fún ẹni tó bá fẹ́ pè wá, o lè fẹ́ béèrè nǹkan tó ń rú ẹ lójú, o lè fẹ́ ṣe sí, o lè fẹ́ sọ nǹkan kan.
Ẹ tètè bí tá à ń lọ àyìn àfẹ́.
Tó bá fẹ́ pè wá fún account number ti tèmi náà, I mean phone number.
Ah, Phone number ni o.
Phone number máa ń pè jáde, àwọn náà pè phone number tí wọn, àwọn náà pè jáde. So ẹni tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wa tí ò yé yín, ẹ lè béèrè, ẹ free o, ẹ free. Kéèyàn béèrè tí ò yé yín, wọ́n sàn ju kó máa
Kó máa gbégbé kúgbé lọ wàláì.
Kéèyàn béèrè tí ò yé èèyàn, ó sàn ju kó máa sọ nǹkan tí ò yé lọ.
A fẹ́ sọ̀rọ̀ ọkọ̀ ẹlẹ́ àwọn àbọ̀ ẹ̀ mọ̀ lọ o.
076951692, 08076951692. Ó náà ní WhatsApp number mi, ẹni WhatsApp mi náà.
Lẹ́ẹ̀kan sí kí tó lọ, àfẹlẹ́ àpàwọ́ ẹlẹ́à sáfún pàwọ́ àbẹ́yìn lẹ tọrọ lọ́wọ́ wa, ẹlẹ́wò tọrọ lọ́wọ́ wa o. Àwa Ó jẹ́ ká fún ẹlẹ́yà yìí ní nǹkan.
But ó need assistant. Ẹ ṣe ah.
Ọlọ́run dẹ̀ sọ wípé káwọn ẹni rẹ̀ kí wọ́n support wa, àdúgbò lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ tí ẹ fi pa wọ́n.
Kọ́
Ìgbé kẹ́kẹ́ àníkáyé lẹ́wàá ti dáa. Èwo ni?
Fídíò yìí tó fi ń ṣàbòsí lẹ́hà yìí, ìnira tẹ́lẹ̀ ha yìí rí pẹ̀lú ògùn náà wàá kẹ́kọ̀ọ́ tó kù láyé o.
Àmín. Ẹ̀yin àáfàá ẹ̀ láìkẹ́ mọ́ ṣe pè ẹ̀ ń ṣe pè ṣẹ́ pìrìgìdì.
Kẹ́ẹ̀bẹ̀rù Ọlọ́run.
Ẹbẹ̀rù Ọlọ́run o. Ẹlẹ́yà ò tọrọ lọ́wọ́ anybody. Àwa la.
Àní ẹ máa sọ̀rọ̀ wọn ní wọ́n nílẹ̀ tẹ́ Ọlọ́run bá fi sí lọ́kàn ni ẹ máa ṣe lẹ́yìn èèyàn.
Ìwọ tó bá gé fídíò ẹlẹ́hà Níbi tó ti kówó lọ́wọ́ ta fún wọn lówó yìí, ìṣòro tẹ́lẹ̀ ha yìí rí níbi tó dé.
Èwo lè pè? Ẹ̀yin náà lẹni kọ́ bá yín gé tó wọ́n tún wá gé pé ẹ ti fọ́lẹ́ làwọn ló ṣe.
Ọlọ́run wọlé.
Ṣe ráwọn èèyàn gan pàápàá, ẹ mọ̀ ṣe tó dáa lọ, ẹ tó mọ̀ fi nǹkan níbọ̀ láàrin. Ẹ tó ṣe pé tó ń sè ló tún fa kìnìún, ẹ mọ̀ mọ̀ ṣe pé mọ̀.
Àwọn ìdílé ẹlẹ́yà wọn dúró tẹ́lẹ̀ ha o.
Olúwa ṣeun.
Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́yà wọ́n dúró tán ni o, àtọkùnrin wọn àtọ.
Ẹ̀kọ́ wo ló wà ń bẹ̀? Ọ̀rọ̀ tá a fà sọ wípé àwọn ìdílé ẹlẹ́yà ó ní wọ́n dúró ti ẹlẹ́yà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìṣòro tí kò rí anybody dúró tì í. Gbogbo ìgbà míì, gbogbo nǹkan ìgbà míì kì í ṣòwò, ṣùgbọ́n náà má yẹ ká wà nínú ìṣòro. Bí ó bá wà nínú ìṣòro tàbí ẹ̀dá kan là ń kọjá nínú ìdílé, nínú kinní kan, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa dúró ti irú wọn. Ìgbà yẹn kọ́ ló yẹ ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n sá dáadáa nípa family ẹlẹ́yà, wọn ló ṣe dáadáa. So I think I like that aspect.
Ìdílé bàbá, ìdílé ìyá.
Ìdílé bàbá, ìdílé ìyá, àbà. Ká ló bá ní phone number gan, bóyá gbogbo ìdílé bàbá, ìdílé ìyá wá ti dúró tán ti pẹ́.
Nígbàtọ̀ ẹ̀jẹ̀ wá fún aláyè pé káwá ìtàbí ẹlẹ́yà, àdúgbò lọ́wọ́ yín o, àdúgbò lọ́wọ́ yín o. Àwọn náà wà ókè ìdílé wọn o, àdúgbò. Àmọ́ wọ́n tó bá fẹ́ ṣiṣẹ́ ìbáadà, ọlọ́ọ̀ni wà máa tó ká dìbò ní àwọn ìsìnkú mi.
Àfẹ́ dá wa lóhùn.
Inna Allaha bima ta'maluna basir. Ó wà ní sọ́ta wa. Àwọn gbogbo tá a bá ti ní sẹ́yìn, à ń tì síwájú. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ ìbáadà báyìí, bóyá ẹ̀ tẹ́ wà láyé.
Ọkọ ẹlẹ́yà ń kọ́ àáfàá.
Ẹ̀bà àfẹ́lẹ́ àní nǹkan ẹ̀bí ṣe ìbáadà kẹ́ tó délé ẹ̀fẹ́lẹ́ àní nǹkan.
Send 20,000 sí.
Ẹ bá bọ́lá mi tóbi. Aláwọ̀ èèyàn nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ mi, wọ́n nífẹ̀ẹ́ wa, ẹ máa bù fẹ́lẹ́ ànínú. Ṣọ́ọ̀bù ní sìn abẹ́ afọ́kọ́jà síbẹ̀. Bọ́dà mi tí wọ́n pè mí, màá ti bá parí ètò, máa sálámù sí wọn. Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́yà náà lọ́wọ́. Tí bá parí ètò, màá Wọ́n
Question yẹn wá dà. Àìrọ́.
1692. Ó máa sọ ohun tí ò yé lọ. Kéèyàn kan sọ.
Ah, ẹni sùúrù, ṣé mo ti kọjá abẹ? Ṣé mo fast forward ẹ ni?
807.
Ẹni sùúrù.
Ó máa sọ ohun tí ò yé lọ.
Lọ́wọ́n gbàlá apá àfẹ́kà sí iṣẹ́. Ẹ fẹ́lẹ́ àyìn nìkan. 09 phone number 90 24.
90
Ah, ẹni sùúrù, àfa sáré sọ, ṣé mo ti yá sáré? Ah, right, family issue, kí ló dé? 14.
Àwọn olè account number yín dà account jíṣẹ́ fẹ́lẹ́ àyè.
200,000 ní owó tí wọ́n fi máa jẹun lọ. Ṣọ́ṣọ́ máa ń fi bẹ̀rẹ̀ fẹ́ǹsì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé báyìí. Mo fẹ́ question tí mo lọ gangan ni. Mo ti kọjá ẹ̀mí ìmọ̀ ṣá.
Wọ́n ní títì wọ́n lẹ́bí tì ìgboro ní wọ́n àwọn.
14:19, ó kù 1 minute, ẹ jẹ́ kó play débẹ̀, mi ìfẹ́ kó fast forward.
Owó tí gbogbo ayé ní ta dá tí wọ́n dá nìyẹn, ibẹ̀ láti gba ilé, ibẹ̀ náà láti náwó.
So mo ti fast forward ẹ̀ lẹ́ẹ̀kan nìyẹn o.
Ibẹ̀ náà láti yọwọ́ fóònù kí tún ní ná.
30,000.
5,000 náà ẹ̀sà kan. Ọlọ́run bá láàbà ọ̀bá kà sí fún yín. Ẹlẹ́yà owó tó ní ká fún yín, ẹ pé nọ́mbà yín báyìí, gbogbo ẹ̀yin máa gbọ́ nọ́mbà yín.
Ah.
Kẹ́kẹ́ ẹ̀kẹ́ tó pé nọ́mbà yín nípa tọlọ́kọ yín dé. Ẹ wo bí nípa tọlọ́kọ ẹ̀yin tẹ̀lé ọkọ ẹlẹ́yà, ọkọ ẹlẹ́yà, ṣé kí n bẹ́ẹ̀ ọkọ ẹlẹ́yà ṣe rí ibi tíṣù ọkọ wọn dé báyìí, ó ti di family issue.
Family issue.
Wọ́n á yanjú ẹ̀ láàrin ara wọn. Àwọn ò lè ṣẹ́nìtì jù báwọn lọ. Tó nípa tọlọ́kọ wọn dé àbí tó yẹlẹ́ àbọ̀ nípa ó ti di family.
Ó ti di family issue.
Family kìíní kejì wọ́n ti ń pera wọn, wọ́n ti settle ẹ̀.
So kò síbi tí wọ́n ti máa bá yìí alẹ́.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ló yàtọ̀. Ẹlẹ́yà fẹ́yìn tẹ́ bá fẹ́ náà lẹ́wà lọ́wọ́ wọn.
Ẹni sùúrù, ibi tá à ń lọ nìyẹn. Mo ní ibi tá à ń lọ gangan la dé yìí lórí ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ. Àwọn tó gbègbèsè yìí, wọ́n gbìyànjú, wọ́n ṣe dáadáa. Mo fún wọn ní kudos, wọ́n gbìyànjú. Mo dẹ̀ tún gbàdúrà, mo gbàládùra pé Ọlọ́run á jẹ́ kí ìrànlọ́wọ́ kó tún dìde jù báyìí lọ fún ẹlẹ́yà. Ṣùgbọ́n gbà tó máa fún wa ní update lórí ọ̀rọ̀ àáfà, wọ́n ló ti di family issue. Èèó, family issue. Ẹ jọ̀ọ́, a fẹ́ gbọ́ update. Ìyàwó ni wọ́n fi jẹ́lẹ̀ àáfà pẹ̀lú ìwà tó wù yẹn.
Ẹ fún wa ní update yẹn. Ṣe àáfàá sì ṣe ó wúrú wà yẹn, ó jẹ́ gbé, ó jẹ lọ ni? Ṣé ibi tẹ́ ẹ ti ń sọ pé tọ̀, ṣé kìí ṣe pé ẹ ti tọwọ́ bọ̀ ọ́? Àmọ́ bóyá ẹ̀yin kọ́ ẹ̀yin tẹ́ ẹ lọ ìkọ́ là ń sọ o. Àwọn tó tọ́ tó à ń béèrè general question ni, kẹ́ má fi pé ẹ̀yin là ń bá wí o. Ṣé ẹ ṣe pé àwọn kan yẹn ti lọ, àwọn kan ti lọ tọwọ́ bọ case yẹn? Because èyí nínú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe ń sìn, ẹ ṣàlàyé fún wa wípé wọ́n fi pé ìwà tí àáfàá ìwù tó kù díẹ̀ káàtó, wọ́n ti dá lẹ́kun, wọ́n ti fojú ẹ̀ ṣe kinní kan, wọ́n ti ìkí lọ́ ṣe fún, because the main issue gangan pápá ẹ̀ sọ̀rọ̀ lé lórí mọ́. Wọ́n ní àáfàá, wọ́n ní first wife ẹ̀, wọ́n ní bó ṣe lù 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 nìyẹn. Gbogbo aláfẹ́ tí ara wa gbọ́, wọ́n lù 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 lù, ìyá lónìí, ìyá lánàá. Wọ́n ní ràbàrà bẹ́ẹ̀ ló jẹ́ kárábìnrin yẹn kú. So case tẹ́ treat sí obìnrin nìkan lẹ focus sí, fine, all well and good, we appreciate it. Àáfàá gangan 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 tó lùyàn, tó ṣèyàn léṣe, ẹjọ́ torí tọ́lọ́, ìyàwó ló tọ́ sí. Kí ni ìjìyà tó wáyé fún àáfàá yìí pẹ̀lú ìwà tó wù yìí? Àti ìgbọ́ pé ìjìyà kankan báyìí wáyé fún. Kí ni tẹ́ ẹ ṣe fún láti dá a lẹ́kun? Ẹ̀ sọ fún wa pé family issue ni. Ṣé àìsàn àrùn kéèyàn máa lu obìnrin tó ń bẹ ní ara àáfà, ṣé ẹ ti mú kúrò bẹ́ẹ̀? Now ẹ sọ fún wa pé ìgbésẹ̀ bí ẹlẹ́hàá, wọ́n ní family issue ni. Àwọn family méjèèjì wọ́n ti ń pera wọn, wọ́n ti fẹ́ parí ẹ̀. Ìgbà tẹ́lẹ̀ kọ́kọ́ máa dé àárín yẹn, ẹ sọ wípé ẹ ti gba ṣọ́ọ̀bù fẹ́lẹ́hàá, wọ́n máa rọjà sí tí àáfà náà tó bá ti mú tọ́lọ́kọ́bọ̀ wá, tí ẹlẹ́hàá náà tó náà ní ṣọ́ọ̀bù tó ṣe gbogbo ẹ̀ ẹ̀ píríkọ̀ wọn onímọ̀ jà nítorí 800,000 mọ́ ẹ̀ lóò. Ẹ tí gbọ̀n pé àwọn ọkùnrin kan wà, ẹ bá ṣi ṣọ́ọ̀bù rìn gbèdérégbèdé tó bá tó kọ́ fi lé, kọ́ fi ṣe gbogbo dídé lẹ́kọ́ fi ṣe ṣọ́ọ̀bù fún yàwó, bí kí ní orí wọn ìbá jẹun lórí wọn, wọ́n lè lọ sí ṣọ́ọ̀bù kan, lè lu obìnrin yẹn ní àlùbámọ́ ṣọ́ọ̀bù tí wọ́n tún bá tó bá wà ní ṣọ́ọ̀bù jẹ́. Àníwà tá a fa ìwú yìí, kí wọ́n lè rí ẹ̀ṣẹ̀, kí ni ìjìyà tẹ́ ẹ ti tí wọ́n fún? Ó yẹ kẹ́ ẹ update wa lórí ìjìyà tí wọ́n fojú ẹ̀ wì. The only thing tá a gbọ́ ni wípé wọ́n mú lọ sí, wọ́n ti wọ́n ọlọ́pàá ti arrest ẹ o. Lẹ́yìn ìgbà náà, ẹ ti lọ bail àbí àbóṣe wà nítorí ẹ ó ń tẹ̀ ń sọ ìsìn, àwọn family ti ń dá sí. Definitely wọ́n ti gba bail ẹni tó fẹ́ lùyàn pa. Ìwádìí wo ló iléeṣẹ́ ọlọ́pàá ṣe pẹ̀lú first wife ẹ̀ tí wọ́n sọ wípé lúlùlùlùlù barabarabara òun náà ló rọ́bìnrin yẹn lọ sọ́nà ọ̀la kejì? Ẹ jọ ẹ lò ó, what is the update about that? Ẹ fún wa l'update o, àti ìrí nǹkan kan gbọ́ o. Torí the main issue lórí ọ̀rọ̀ àfáì, it could happen to anybody. I'm telling you. Wọ́n ní family issue ni. Ó yẹ kí ẹ jẹ́ ká mọ̀ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ àfà. Update yẹn òkun tó lórí ọ̀rọ̀ àfà. Wọ́n ní ká family so ká gbẹ́nu dákẹ́, family issue ẹ̀ ló ẹ mọ̀ pé family issue máa wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́. Kí ló dé sórí, kí ló wá lórí social media? Ẹ̀ ló family issue láago mélòó? Àní kẹ́ bá sọ̀rọ̀ family issue, ṣùgbọ́n tẹ́ bá fún wa ní update pé àáfàá tó ṣe nǹkan báyìí o, wọ́n ti fi ojú ẹ̀ bá iná òfin o, wọ́n ti fojú ẹ̀ winá o, in fact nǹkan báyìí báyìí ni wọ́n ṣe sí o, ọ̀rọ̀ yẹn gan bla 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 bla, kẹ́ ẹ fún wa ní update. Àáfàá tó yẹ kẹ́ ẹ gbé lọ sí rehabilitation center, kẹ́ ẹ gbé lọ sí rehabilitation home, tó yẹ kó wà ní correctional center náà kó tó lọ sí ibi tẹ́ máa ti gbé lọ sí rehabilitation.
Ẹ jọ̀ọ́, family matter ni. Ǹjẹ́ àáfàá ti jáwọ́ nínú àlù obìnrin? Ṣé àáfàá ti ṣèlérí ẹnu fún yín? Ṣé ìlérí ẹnu ni àbí pé kò ní rí bẹ́ẹ̀ mọ́? Ṣé ẹ ti ṣàdúrà ni àbí wọ́n tún lẹ ti fún mú? Bọ́sẹ̀dé GMK, God bless you, my dear. Àbí wọ́n tún lẹ ti fún mú pé kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́? Ẹ̀yin family wọn làwọn family sọ pé family matter ni. Ǹjẹ́ wọ́n ti seek for help fún àfáà yìí? Bóyá àfáà yìí gan need the help pẹ̀lú àwọn ìwà tó ń wù yẹn, bóyá ó need the counseling pẹ̀lú àwọn ìwà burúkú tó ń wù, ẹ̀mí burúkú tó ń wọnú ẹ̀ yẹn, bóyá àwọn àlùjọ̀nú kan ló ń bá sọ̀rọ̀ pẹ̀lú iṣẹ́ àfáà tó ń ṣe. Iṣẹ́ ẹ̀mọ́ ní iṣẹ́ ìtijọ́ gbogbo ẹ̀ kúrò tẹ́ ti ṣèwádìí ẹ̀, ṣe ti ṣàyẹ̀wò ẹ̀. It is not about ká ṣí ṣọ́ọ̀bù fúnyàwó, ká ṣe everything, kí ṣọ́ ọjà wà ń bẹ̀ ẹ̀, àfáà náà tọ́wọ́ kọ́bọ̀ tó bá ń rí so téyàwó bá ti ń jẹun tó ti wà ókè, kò ní sí wàhálà mọ́, oníkàkùn á máa lọ. Ẹ lọ, it is more than that. Àwọn ọkùnrin kan wà tí wọ́n bá fẹ́ ìyàwó, wọ́n á máa na ìyàwó wọn. Tó bá sì ti nà báyìí, tó bá ṣe léṣe tó báyìí, tó kiri ẹ bá ti ká láàrin ìṣẹ́jú kan lójú wọn báyìí, wọ́n á dọ̀bálẹ̀ ni wọ́n á mú ẹsẹ̀ ẹ̀dá nígbà tí wọ́n máa sun ikú, á sun ẹkún kíkorò pé kó ṣàánú àwọn, kó dáríjà wọn. Dáríjì mi jọ, I didn't know, I promise not to do that. A máa sunkún gan. Tọ́pọ̀bìnrin yẹn máa rò báyìí pé ẹ tó nà mí tó ń sìn ni. Bóbìnrin yẹn bá continue bẹ́ẹ̀, òkú ẹ̀ ni wọ́n padà gbé jáde nílé yẹn gbogbo ẹ bóyá, torí irú ọkùnrin yẹn, kó o tó lè bá a gbé, ó need the help, bóyá spiritual help ni o, bóyá counseling ni o, ó need ẹ̀. Ọkùnrin mi ò ní ìbágbó, kò ní ẹ̀kọ́ ìbágbépọ̀ pẹ̀lú obìnrin. Ìṣẹ̀dá bọ́lá ń ṣe ṣẹ̀dá àwọn obìnrin, a lè ní jọ̀gbọ́n, a lè ní lọ́wọ́, ká máa sọ, ká máa nag, kò sí ìtọ́ka àti ṣe nulẹ̀, àròyé ni. Obìnrin mi lè frustrate ẹ, ṣùgbọ́n ọkùnrin gbọ́dọ̀ ní ẹ̀kọ́ ìbágbépọ̀ pẹ̀lú obìnrin. Tó bá ti ní ẹ̀kọ́ yẹn, wàhálà inú ilé yẹn ò lè tòrò. Obìnrin kan la rí fídíò ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tí ọkọ ẹ̀ lù, fry pan ló fi ń gbá orí ẹ̀, ló gbá ojú ẹ̀ lójú àwọn ọmọ. Àkọ́kọ́, ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn gangan pàápàá, wọ́n ti tí wọ́n bá tètè mójútó àwọn ọmọ yẹn látilẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n rí lójoojúmọ́ bí bàbá wọn ṣe ń lù ìyá wọn lálùbami yẹn, wọ́n máa wà traumatized. Ìgbésí ayé wọn lọ́jọ́ iwájú, tí wọ́n bá tètè ní Jésù kí wọ́n tètè bá wọn, kí wọ́n máa fi ẹ̀kọ́ ọkọ wọn kó tiẹ̀ lọ fún àwọn yẹn ní counseling, wọ́n lè dàgbà tó bá jọ́kùnrin lè di wider, ó lè di ok. Ṣé table tennis bat ẹ̀hẹ́? Wọ́n ní kí ni table tennis ni? Torí mi ò tiẹ̀ lè wo dáadáa, mo ṣà ń gba gbàgbàgbà, ẹ̀rù tiẹ̀ ti bà mí, mo sáré gbé kúrò bẹ́ẹ̀ ni. Kí ni pàǹpà tẹ máa fi ń gbá table tennis yẹn, òun ló fi ń lu obìnrin báyìí, àtọjú àtimú tó ń gba mọ́lẹ̀ ní ìtí ẹ̀ lè wò tó ń sì ń ṣe lójú àwọn ọmọ ẹjọ́. Nítorí tán náà, báwo ni mo ti wọ̀ kí table tennis bat, ó ti yé mi. Báwo ni àwọn ọmọ, ìwà wọn ló máa wò tó bá dọjọ́ iwájú? Èyí tó bá jẹ́ ọkùnrin náà, tí bàbá ẹ̀ bá ti gbé kíni table tennis bat tó ti fi na ìyàwó ẹ̀, bóyá ńgbà tó náà bá fẹ́ ya títí ẹ̀, kí ni wọ́n máa fi ń play snooker yẹn, kí ni wọ́n máa kọ́ ló máa ń pè, kí ni snooker stick yẹn tó máa fi ń play snooker yẹn, bóyá òun ló máa lọ gbé tá máa fi na ìyàwó ẹ̀. Mo ti mọ̀ kí ni table tennis bat, mo ti mọ̀, wọ́n máa fi ṣe pánpánpán yẹn. Ẹ ṣé máa mọ́mi Mọ́ráyọ̀, mọ́mi Adéolúwa Adépọ̀jù. Ọmọ náà lọ gbé kíní snooker. Mo fẹ́ sọ fún wa, irú obìnrin tó ń lù lálùbami bàbàǹbà yẹn, ẹ wọ́n ṣe nà lójú àwọn ọmọ.
Àrí fídíò yẹn báyìí, irú obìnrin yẹn ṣàǹpọ̀ pọ̀nú ni. Ó sì jókòó sínú ilé yẹn gbàgbàgbà, wọ́n lù, wọ́n gbá ojú ẹ̀, wọ́n ń pẹ́, wọ́n ń pẹ́, wọ́n ń pẹ́. Table tennis, kí ni table tennis bat ló gbé lónìí. Tó bá di lọ́la, yóò gbé kettle, yóò gbé fry pan, yóò yọgi, yóò yàdá, yóò yọ ìṣẹ́. Ẹ̀mí obìnrin dẹ̀rí légbélégbé báyìí. Bíbélì gan sọ pé ohun ẹlẹgẹ́ ni yín o. Ohun ẹlẹgẹ́ làwọn obìnrin jẹ́ o. Ohun ẹlẹgẹ́ ni wá. Bó ṣe jẹ́ pé ẹnu wa ò kì í rọ̀ wá ń gbà mí, ṣùgbọ́n bó o bá ro tọ̀rọ̀ ẹnu obìnrin, ọkùnrin yẹn máa pààyàn wá dẹ̀ṣẹ̀ wọn. So irú obìnrin yẹn sìn kò yẹ kó wà nílé yẹn. Kì í ṣe pé wọ́n fẹ́ kó gbélé ọkọ, ṣùgbọ́n wọn ò fẹ́ kó kú ni. Ṣùgbọ́n tó bá choose láti sọ pé òun fẹ́ gbé bẹ̀, obìnrin yẹn bẹ́ẹ̀ ni àsísá ẹ wo Adéolúwa, ojú ẹ̀ ló ń target ẹ get, ó fẹ́ ba ìwà ẹ̀jẹ̀ ni. Bóyá lady yẹn, bóyá fine wo obìnrin ni pé wọ kò sẹ́ni tó máa pè ẹ́ mọ́, máa bàjẹ́ òní obìnrin pè, máa ba gbogbo ojú ẹ̀ jẹ́, máa bẹ̀ ẹ̀wẹ̀ jẹ́. Ó ń target ojú ẹ̀ ní lóòótọ́. Yes, ṣó yẹ kó wà nílé yẹn? Kì í ṣe pé wọ́n fẹ́ kẹ́ gbélé ọkọ, ṣùgbọ́n tó bá ti di pé wọ́n ti ń lù ẹ́ nílùú bara gbàgbàgbà gbà lónìí gbà lọ́la, yóò bá ní tójú òun ò bá fọ́, bàìbàì ni ó máa wò. Tí ojú yẹn ò bá fọ́, bàìbàì lókùn tá máa wò. But people don't understand. Kò sẹ́ni tó ètì yín lẹ́yìn ọkùnrin, but o ò lè máa nà ìyàwó gbàgbàgbà kínú àwọn èèyàn dùn sí, nítorí pé ikú ló ń kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún obìnrin tó bá yẹ tèbẹ́sẹ̀ sọ̀rọ̀. Ikú ló ń kọlẹ̀kùn fún obìnrin tí ò bá tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀. So ẹ̀yin ẹ gbọ́dọ̀, gbogbo yín pátápátá, gbogbo obìnrin tó wà nílé ọkọ ni mò ń bá wí. Kò sẹ́ni tó ní kókó má love ọkọ ẹ̀. Now it is good to love, but relationship tó bá ti ń mú ìkorò dání, tí bitterness bá ti ń wà ń bẹ̀, ọkùnrin tó ṣe gbàgbàgbàgbà tó fẹ́ lù ẹ́, ó fẹ́ pa ẹ́, ó tún wá pa ẹ́, wọ́n ló má bínú, ó tún gun àyè ẹ padà. Tínú kékeré bá tún bí, á tún máa ṣe gbàgbàgbà sí ẹ. Ṣé wò mọ̀ pé ìwọ gangan fúnra rẹ̀ níwò obìnrin òun kanlẹ̀kùn lé kú ni? Jókòó bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ ẹlẹ́hàá yìí, ẹ̀yin family ẹlẹ́hàá, ìkọ̀kọ̀ táwa kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé number one, wọ́n ní ìwà anú ọlọ àbí ìwà kìnnìkan yà ó lọ òkè fọ lọ́lẹ̀ mi mọ̀ bó ṣe máa ń pòwe yẹn. Ṣé wà tó ń bẹ lára àáfà ṣó ti fàáfà sílẹ̀? Èyí tẹ́ bá jẹ́ family àáfà, ẹ yẹ kẹ́ ẹ mọ̀ wípé àáfà ní ìdìrànlọ́wọ́, ó need the help. Ẹ lọ seek help fún àáfà. Ní gbogbo ìwà tí àáfà sì wù tó gbẹnu tán yìí, a ò rí ìjìyà kankan. Ó lọ sí ọlọ́pàá arrest ẹ̀, ẹ ti sáré lọ, wọ́n sáré lọ wíwá, wọ́n ti lọ withdraw case. Oh, ẹ jẹ́ kí ẹni yìí o, ẹ ti lọ withdraw case, ẹ ti gbé case yẹn wálẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo bọ̀, ṣé mo lè fi ìkọ́ yìí ṣá? Mi lè pick call yẹn, ẹ má bínú, mi lè pick call yẹn. Someone is trying to reach out to me. Fẹ́ wá bá mi ṣe nǹkan nulẹ̀. So kí lẹ fẹ́ ká sọ? So èmi kàn fẹ́ sọ fún ẹgbẹ́ yẹn, family ẹlẹ́hà, àfẹ́kẹ́ gbé nǹkan padà lásán social media yìí o, ìyẹn là nígbà fún yín. Please don't bring anything up. Ẹ má gbé nǹkan kan wá sórí social media lọ́la. Ẹ pé wọ́n nara wọn, àfẹ́ gbọ́mọ́ tó sọ pé family matter, family matter yìí náà ní kẹ́ fi yanjú ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀, kẹ́ ẹ make sure wípé kọ́mọ yín tó padà sọ́dọ̀ àáfà tó ní wọ́n ní wọ́n àwọn family, ah, wọ́n ní ó ti di family issue o, family matter. So family matter, family issue, ká gbẹ́nu sàn, ká gbẹ́nu wa kúrò, àwa máa gbẹ́nu wa kúrò. Ṣùgbọ́n ẹ sọ fún ẹlẹ́hà àti family ẹ̀, àfẹ́ rí anything lórí ìkànnì mọ́.
Àwa náà gbàdúrà fún ẹ, àwa òtúlé, àwa náà máa ń so yìgì ni. Àwa náà sọ pé kí ìdílé kankan ó tú, ṣùgbọ́n àfẹ́kẹ́nikẹ́ni kó kú, àsìkò kan dá àárẹ̀ kan dá àìsàn, àìsàn tó yẹ kó, àìsàn tí ò gbé wá láàárọ̀ ọjọ́, àìsàn tọ́lọ́run ò fi sílẹ̀, àfẹ́kọ́mọ ẹ̀dá kan kó bá kó fi sínú ayé obìnrin. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ yín dáadáa, torí wọ́n ti jáde sí wọn ní kádà pé wọ́n ní family issue ní káyè, ká má sọ̀rọ̀ mọ́ lé lórí, ká má sọ̀rọ̀ àáfàá tó ń lu ìyàwó ẹ̀, ká má sọ̀rọ̀ lé lórí. Wọ́n ti gbé jáde pé family issue ni. So that family issue should remain your family issue. That family issue should just stay there jẹ́jẹ́lì, kó remain your family issue. A ò fẹ́ gbọ̀n kankan mọ́ lórí ìkànnì yìí. Ẹ má gbé ọ̀rọ̀ kankan wá sọ fún wa lórí ìkànnì yìí. Ìyẹn lèmi fẹ́ sọ fún yín. Ẹ má gbé nǹkan kan wá sórí ìkànnì kẹ́ wá sọ fún wa. It should just remain family issue jẹ́jẹ́jẹ́. So bí àgbàdúrà kí gbàgbọ́sì mi wáyé, anything tó bá wáyé, ẹjọ́ tó ní tọ́lọ́, ẹ má gbà sórí social media, torí tẹ́ ẹ bá gbé wá, ìgbà ẹlẹ́ máa jẹ́ ká lọ díìkì gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣe kí ni, tẹ́ ẹ lọ ṣàbòsí nínú ọ̀rọ̀ àwọn méjèèjì pé kẹ́ ẹ mọ̀ kó kẹ́ ẹ gbọ́dọ̀ parí ẹ̀ ní, ẹ gbọ́dọ̀ ṣe báyìí ní. Ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́ ẹ tí nọ́mbà àwọn family kan sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ ń pè, ẹ fẹ́ ká ṣírí àáfàá tú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí ojú ti àáfàá, ẹ̀yin ẹ fẹ́ tójú ti ẹ̀sìn Islam, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe kí ìgbà yẹn la máa lọ díìgì, la máa gbé yín wá síta. Yóò bá dẹ̀ sọ wípé awífúnni kó tó dání, àgbàjàkadì ni. So kó tó wá di wípé a máa wojú ara wa, tá a lè gbàdúrà ká wojú ara, torí àgbàdúrà kí nǹkan tún ṣe wúmọ̀ yẹn mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ń bẹ́ nùgò, tẹ́ ń jẹ́ jìn, ẹ̀yin tó jẹ́ pé èrò mi ti ń bẹ tí onílù tó ń lù fún kinní kan, wọ́n ní ìròmì tó ń jó tí onílù ẹ̀ wà lábẹ́ omi, ẹ̀yin tẹ́ jẹ́ pé onílù tó ń bẹ lábẹ́ omi fún ìròmì tó ń jó, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ ṣe dìní fúnfẹ̀lẹ́ àbáyé. Ẹ make sure wípé pélé àbá máa padà sọ́dọ̀ àáfàá, ẹ ti ṣiṣẹ́ tó péye lórí àáfàá o, torí report tó wà lẹ́ni pé àáfàá ò ṣẹ̀ṣẹ̀ máa lóbìnrin o. Mentality tẹ̀lé gbé wá fún wa ń sìn pé tóbìnrin yẹn bá ti ní ṣọ́ọ̀bù ń sìn, táàfà ẹ̀wọ̀n bá táàfà náà bá rí, tóbìnrin yẹn bá ń rí ẹ, kò ní máa síjà mọ́. Ẹ̀yìn ṣé ẹ̀yìn ọ̀rọ̀ dídó dídó náà ń kọ́, ṣé gbogbo ẹ̀ náà lẹ ti bá wọn yanjú mọ́? Torí àáfà ìyàwó ní ẹlẹ́yà ní ó gbé wá súnmọ́ òun, òní rárá òun ò ṣe kíní kan kíní kan, ṣé gbogbo ẹ̀ náà? Torí irú àwọn ọkùnrin báyẹn náà, ẹgbẹ́ bóbi Yorùbá ti fẹ́ lòmí ṣe yóò máa ranjú wọn ẹni bí ajá tọkọ̀ ọgbá lẹ gbogbo rẹ̀, ọmọ dìde ní ọmọ bínú ní ọmọ ṣe ní ọmọ lọ ní ọmọ bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí, nítorí pé wọn ò fún ṣe. Gbogbo rẹ̀ náà lẹ́ẹ̀tù, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀kó pọ̀ láti ilẹ̀ o. Ẹ̀mí burúkú tẹ́lẹ̀ ń bẹ nínú àáfà, ẹ wà bẹ́ẹ̀ ti yọ ẹ̀yìn kéèyàn mọ̀ nọ́bìnrin nọ́bìnrin gbàgbógbòs gbàgbàgbà, ẹ mọ̀ bẹ́ẹ̀ ti yọ kú o. Ọwọ́ àáfà tó rorò tó ẹ pọ́wọ́ ẹ tó máa ń fast, bóyá ẹ máa wá nǹkan ṣe sí, bóyá ẹ máa fi àkànnù sí ọwọ́ yẹn ni o, àbí a máa mú ọwọ́ yẹn, a máa ṣe, a máa sọ mọ́bì kan tó bá ti fẹ́ sùn láràárọ̀ àbí lára, àbí a máa sílẹ̀ gbà, torí èmi ò mọ tá a ṣe tọwọ́ àáfà yá tí mo ń nobìnrin gbàgbógbòsgbà, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ ṣe. Bóyá á dẹ̀ lọ mú ẹnìkan, ẹ lọ wọ ẹnìkan tí ó lọ rẹ́ǹtì ilé síbi tí wọ́n jọ ń gbé, tó bá ti gbọ́ ẹ ẹ ti bẹ̀rẹ̀ lára ẹ, yóò sáré dìde pápápá. Ẹ ṣọ́ra yín o, ṣe gbọ́, ẹ rántí pé ọ̀rọ̀ yìí a sọ lórí social media pé kò gbọdọ̀ jáde síta, ẹ jọ̀ọ́ ẹ má bà wá lójú jẹ́ o. Bóyá kẹ́ ẹ lọ wá yẹn, bóyá kẹ́ ẹ lọ wá yẹn, because ibi tọ́rọ̀ dé dúró yìí, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, a ò ní fẹ́ kó jẹ́ wípé nǹkan kan máa ṣẹlẹ̀, à lè fẹ́ kí nǹkan ó ṣàfà náà. So ẹ̀yin fámìlì là ń bá sọ̀rọ̀ báyìí, àtọ̀tún àtòsì tẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́ tán lẹ́ fẹ́ parí, àníkẹ́ má parí. Inú wa dùn, inú wa fún mi lọ́lá Àdìgún ni wọ́n bẹ́ẹ̀, wọ́n máa ń ranjú bí ajá tọkọ̀ gbà ní. Inú wa dùn kí wọ́n parí ẹ̀ o, àwọn ò sọ pé àwọn against ẹ̀, ṣùgbọ́n àfọ́ ò gbọ́dọ̀ na ẹlẹ́hàá mọ́ o. Bóyá ọba dẹ̀ wá bí ọlọ́mọdé àríwú ẹ̀, bírú ẹ̀ bá wá ṣẹlẹ̀, àfẹ́ gbọ́ lórí social media. Ohun tójú ẹlẹ́hàá bá rí bẹ́ẹ̀, wọ́n gbé wá sórí ìkànnì mọ́ o.